Ìyà tẹ́yìn náà lọ jẹ nínú cell ní Benin Republic, ó lè járe, ṣùgbọ́n ẹ̀yin la rí, ẹ̀yin la sì ń tẹ̀lé. Bàbá Sunday Igboho, inú mi á dùn tẹ́ bá lè jáde o, kí Sunday Igboho fún Gani Adams ní 24 hours láti sọ̀wọ́tọ́, láti retrieve ọ, láti mú ẹ̀rí jáde. Tó bá ṣeé ṣe bẹ́ẹ̀ yẹn ṣe máa rí justice lélẹ́yìí o. Ọ̀rọ̀ yẹn tóbi ju kẹ́ fojú fo lọ o. Àwa máa bá wọn pọ́nnu mọ́. Àfẹ́ mọ time tí wọ́n sọ ọ̀rọ̀ yẹn, a máa bá wọn pọ́nnu mọ́. Please, ẹ máa bá mi tẹ love and like, love, love, love. Ẹ fún mi love. Ọ̀rọ̀ Yorùbá Nation là ń sọ bí báyìí. So etí ọba lé, etí ọba lóko yẹn là ní ká mú wá fún yín o. Bàbá Sunday Igboho, gbogbo eléyìí tá a bá sọ tí ò dùn wọn yín nú, Yorùbá náà ló bọ̀ wọ́n ní tí ọmọ ìyá méjì bá wọlé tí wọ́n rẹ́rìn jáde, wọ́n ti parọ́ fúnra wọn. Ṣùgbọ́n tó bá lejú kókókókó mọ́ra wọn pé wọ́n ti bára wọn sòótọ́ ọ̀rọ̀, ẹ jọ̀ọ́, gbogbo pọ̀tọ̀pọ̀tọ̀ ta nà ní pàpà, ibi tó bá ti ta bá yín, ẹ fi sọ̀sùn kẹ́ fi para kẹ́ bá a túnbẹ̀ ṣe o. Bàbá wa Ìbà Gani Adams náà, kò sí èèyàn kankan tó fẹ́ fà yín wálẹ̀. Ọ̀rọ̀ ẹnu yín làwọn èèyàn fi ń jọ́ọ̀jì, ọ̀rọ̀ ẹnu yín làwọn èèyàn fi ń ṣàkàwé yín. Tẹ́ bá sì mọ̀ pé gbogbo ń tẹ́ ẹ sọ òótọ́ ló bá dé, ẹ kó ẹ̀rí jáde kẹ́ ẹ fi ran ilẹ̀ Yorùbá lọ́wọ́. Bẹ́ẹ̀ bá tiẹ̀ lè bá wa bá Fúlàní jà, ẹ apààyàn lápààyàn jẹ́. Bẹ́ẹ̀ bá bó ẹ kẹ́sì má pààyàn kan, dandan kọ́ ni kẹ́ ẹ mú Fúlàní tí ń pààyàn. Wájú ọmọ Yorùbá tí ń pààyàn náà ni ara iṣẹ́ tí OPC rẹ̀ ṣe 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 ń gbà yẹn náà nìyẹn. Ẹ jàjà pé ẹ ń bá wa, kò sígbà kan tí ẹ jàjà pé ẹ ń bá wa jagun, kò sógun kan tẹ́ ẹ jà, ẹ ń fọ̀lù mọ́ ni. Gbogbo àwọn jàgídíjàgan, àwọn jàǹdùkú tó jọmọ Yorùbá, àwọn olè, àwọn tí wọ́n ń pààyàn kiri yẹn, àwọn lẹ̀ mú gbà yẹn. So nǹkan kan náà ni o. Bẹ́ẹ̀ bá báwọn kan bá mú àwọn kinní tó ń pààyàn, àwọn Fúlàní tó ń pààyàn, àdúpẹ́ lọ́wọ́ wọn. Apààyàn lápààyàn jẹ́. Ìbá gbogbo ibi tó bá ti wá, ìbá àṣẹ èbó, ìbá àṣẹ èèyàn dúdú, tó bá ṣàti já pààyàn, ẹ jẹ́ àjọmú ni o. Iṣẹ́ tẹ́ ẹ gbà ni o. Dandan ẹ má bá wa mú Fúlàní, ẹ fà àwọn Fúlàní lẹ̀. Bàbá Gani Adams, ẹ bá wa fi àwọn Fúlàní lẹ̀. Ṣùgbọ́n àwọn tẹ́ ẹ fẹ́ tẹ́ ẹ rí àṣírí wọn, tẹ́ ẹ lápààyàn ni wọ́n yìí, àwọn gangan, ẹ jọ̀ọ́, apààyàn lápààyàn jẹ́. Gbogbo àṣírí wọn tẹ́ ẹ ní, ẹ kó jáde o. Ẹ máa jẹ́jọ́ eléyìí. Bẹ́ẹ̀ ni o, torí iṣẹ́ tẹ́ ẹ gbà ní gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò, iṣẹ́ tẹ́ ẹ gbà ní o. Ẹ bá wa kó àṣírí wọn jáde ká mójú àṣebi nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n kó tó di ìgbà yẹn, bàbá Sunday Igboho, àwa ń gbádùn yín lọ. Yorùbá dáa, Yorùbá sunwọ̀n. Àwọn tí yóò sunwọ̀n láàrin wa, wọn tó nǹkan kan ká mọ̀ mọ̀ sọ pé bo Yorùbá ni ò dáa, wọ́n ń jẹra wọn lẹ́sẹ̀, kò sí ẹ̀yà tán tí ń jẹra wọn lẹ́sẹ̀. So bàbá Sunday Igboho, ẹ̀yin náà máa fọ̀rọ̀ síkùn bí àgbà ṣe rí gbogbo tí ibi tí ọ̀rọ̀ bá téèyàn bá ní ìjánu tí ò lè kóra ẹ̀ níjánu sọ̀rọ̀ jam tọ́ọ̀kì ṣe rí ibi tó bá Ààrẹ Ọ̀nà Kakanfò dé báyìí. Wọ́n ti sin Ààrẹ Ọ̀nà Kakanfò mọ́ kọ́nà, wọ́n gbọ́dọ̀ jáde kán proof nǹkan sọ. Àìjẹ́ bẹ́ẹ̀, àìjẹ́ bẹ́ẹ̀, àìjẹ́ bẹ́ẹ̀, wọ́n dèèyàn yẹpẹrẹ nìyẹn o, wọ́n dèèyàn yẹpẹrẹ nu o. So ṣe ti rí ibi tó fì sí báyìí? Ìgbà míì á dàbí 9, ìgbà míì á dàbí 6. Ìlú gángan ni o, ojú méjì ló ní. So bá Sunday Igboho, ẹ jáde wá. Advice tèmi, advice mi fún yín ni wípé gbogbo àwọn tó fẹ̀sùn apààyàn kàn yín, ẹ jáde kẹ́ fún wọn ní ultimatum 24 hours. Ẹ la máa tó mọ̀ wípé ẹ̀yin gan-an ọwọ́ yín mọ́.
Yes o, ẹ̀yin tèmi, iṣẹ́ wa pa o. Nílé lóko lẹ́yìn òde, ṣàlàáfíà ni mo bá yín. Báwo lójú ọjọ́ lọ́dọ̀ tí? Ọ̀gbẹ́ni Bobby lórúkọ tèmi ń jẹ́ o. Èmi lọ́mọ owó olódò ọba, ọmọ atẹnigbọlá, ọmọ atẹnigbọ rẹ̀, ìwó tí ò ní lẹ́kùn, tí ò ní kọ́kọ́rọ́, ẹrú la fi ń ṣọlé ilé bàbá tó bí mi lọ́mọ. Lórí ọ̀rọ̀ tó ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára yẹn náà làwa náà fẹ́ dá sí, nítorí wípé ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ o, ṣùgbọ́n ìwé yẹn ò wọ́n rárá, kọ́bọ̀ náà lára. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé ní kọ̀ọ̀kan ìjèjì, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa bá mi pín program Yorùbá la máa ṣètò. Is for Yorùbá people. This program is for Yorùbá people. So if you have a chance to be online or to be on TikTok, kindly join me in this conversation. Wàhálà tí ó fẹ́ dálẹ̀, tá a bá tètè mójútó, ó máa ní agbára o, pẹ̀lú ọ̀rọ̀ tí ó ń lọ láàrin Yorùbá Nation, nípa láàrin Sunday Igboho àti Gani Adams. Ọ̀rọ̀ yẹn ti ń fẹjú tótó báyìí o, wọ́n ní iná fẹjú tótó, ọ̀rọ̀ yẹn ti ń fẹjú tótó. Ìbà Gani Adams, a gbọ́ nípa voice note kan tó jáde tí wọ́n sọ wípé Sunday Igboho pé ó lọ́wọ́. Àwọn gbọ́, wọ́n ní àwọn náà gbọ́ wípé ó lọ́wọ́ nínú ikú Bọ́lá Ìgè. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tó ṣẹ̀ ń bí nìsín, wọn mọ ìtàn Bọ́lá Ìgè. Bọ́lá Ìgè tó wá láti Ẹ̀sà Òkè ni bàbá ti wá, Kásà ní Iléṣà, agbègbè Iléṣà ni bàbá ti wá. Àwọn náà jẹ́ justice, kí ló ń pè wọ́n náà, kí lorúkọ wọn, àwọn àgbà amòfin àgbà pátápátá àwọn nígbà yẹn, ṣùgbọ́n wọ́n ṣekú pa wọ́n, pa wọ́n sílé wọn nígbà yẹn. Ṣùgbọ́n lẹ́nu ọjọ́ 3 ni Ìbà Gani Adams jáde tá a gbọ́ Wọ́n tiẹ̀ sọ pé fọ́nrán yẹn ti pẹ́. Àwọn èèyàn ní kí ló dé tán ṣì ń pín káàkiri, pé ó ti pẹ́ bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ̀ wípé ìyẹn 20 ọdún, ó máa ń jóyàn lọ́wọ́. Bí irọ́ bá lọ fógún ọdún, ọ̀sán kan náà ni òtítọ́ máa lè bá. Kò sí bí irọ́ ṣe lè lọ tó, tí òtítọ́ bá ti jáde, ká tètè ya mú òtítọ́ yẹn náà ní ká mú lò. Òtítọ́ àti irọ́, ó dàbí ìmọ́lẹ̀ àti òkùnkùn ni. Ìmọ́lẹ̀ ni òtítọ́, irọ́ ni òkùnkùn. Ìmọ́lẹ̀ dẹ̀ máa ń borí òkùnkùn ni, ṣùgbọ́n tí ìmọ́lẹ̀ ò bá ṣọ́ra, nítorí wípé òkùnkùn ní advantage kan lórí ìmọ́lẹ̀. Ṣẹ́rẹ́ tó bá wà ní òkùnkùn, àwọn náà kọ́kọ́ máa ń rí ẹni tó wà ní ìmọ́lẹ̀. Ẹni tó wà ní ìmọ́lẹ̀ kò lè rí ẹni tí ó wà ní òkùnkùn. Ẹni tó wà ní òkùnkùn ló máa ń rí ẹni tó wà ní ìmọ́lẹ̀. So inú òkùnkùn náà ti máa ń ta ọfà tó ti yẹ máa inú òkùnkùn. So ẹni tó wà láàrin ìmọ́lẹ̀ àti òkùnkùn, ó lọ fà gan o, ó lọ fà gan. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ ìṣe wa ń jà tó bẹ́ẹ̀ ni agbọ́ wọn ní bàbá Sunday Igboho sọ wípé kán filẹ̀, wípé ìtì ọ̀gẹ̀dẹ̀ ní ọ̀rọ̀ yẹn, kò tó ń tà ń yẹ tá ń yọ àdá bẹ́ ẹ. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà náà ti ń jáde olóòótọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà, wọ́n ń tẹnu àbùkù bá Ààrẹ Ọ̀nà Kakanfò. Wọ́n ń sọ̀rọ̀ sí wọn wípé àá bí wọ́n bá fo èèyàn jóyè àwòdì, ó yẹ kéèyàn lè gbẹ́dìyẹ, wípé gbogbo ọ̀rọ̀ tán bá lẹ́nu wọn yẹn kì í ṣe ọ̀rọ̀ tí ó bójú mu. Ṣùgbọ́n bàbá Sunday Igboho lèmi bá lọ́rọ̀ lọ́sàn-án yìí o. Kò sí bí a ṣe ṣe bolo tí ò ní ń gbẹ́ ṣẹ́rí. Tí ẹ bá wo ọ̀rọ̀ yẹn ràn, yóò bá yín lórúkọ jẹ́. Àwọn ìrandíran àwọn ọmọ ọmọ yín tó ń bọ̀, wọn ní dáríjì yín tẹ bá ní kàn fi ṣe ìtì ọ̀gẹ̀dẹ̀. Wọ́n parọ́ pé ká sọ pé wọ́n fẹ̀sùn kàn yín wípé ẹ pààyàn pẹ̀ lọ́wọ́ nínú ikú èèyàn kan, ẹ wá ní kàn máa wò ó ràn. Wọ́n lè wò ó ràn. Ẹ̀yin ní kẹ́ ẹ jà takuntakun forúkọ yín, pàápàá jùlọ ẹ ti lórúkọ nípa Yorùbá Nation. Tẹ bá wá lọ ń wòran lójú àwọn èèyàn, á dàbí ẹni wípé ẹ̀yin gan bígbà tí wọ́n náà lè fi ẹ̀sùn ńlá báyẹn kàn yàn, kéèyàn wá máa wòran. So lọ́kàn àwọn tó dẹ̀ ń gbọ́ ọ̀rọ̀ yìí, gbogbo ọmọ Yorùbá tó ń gbọ́rọ̀ yìí, wọ́n ń bà yín lórúkọ jẹ́ lọ nìyẹn o. Lọ́kàn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, wọ́n máa máa wò bí ẹni wípé, "Ah, ṣé lóòótọ́ ni? Ṣé kìí ṣòótọ́?" Ẹ̀yin lẹ́wọ́n máa prove ẹ̀ báyìí o pé kìí ṣòótọ́ o. Kẹ́ ẹ jáde síta, kẹ́ ẹ save orúkọ yín, nítorí wípé ibi tí ọ̀rọ̀ ẹnu máa dé, ẹsẹ̀ ò ní débẹ̀ o. Èèyàn lè wà nù ilé ẹ̀sìn kó máa sọ̀rọ̀ wípé ẹ mọ̀ pé Yorùbá máa ń bọ̀, wọ́n ní wọ́n máa ń sọ pé ẹnu dùn rò fọ́. O lè wà nù ẹnu ilé ẹ̀sìn kó máa sọ fún èèyàn kan wípé à o ti lọ sí ìlú òyìnbó, o ti lọ Germany, o ti lọ US, o ti lọ Canada, tó sì ti débẹ̀ rí, tó jẹ́ pé ọ̀rọ̀ ẹnu ni. O lè pe fóònù sìn kó o dé Canada, o lè pe fóònù sìn kó o dé US, kó o bẹ́ẹ̀ tó wà US sọ̀rọ̀. Ọ̀rọ̀ ẹnu ẹ ti débẹ̀, ṣùgbọ́n ẹsẹ̀ gangan ò tí ì débẹ̀. So ibi tí ọ̀rọ̀ ẹnu máa dé, tí wọ́n bá fọ́n ọ̀rọ̀ ká, ibi tí ọ̀rọ̀ yẹn máa tàn dé, ha, ẹsẹ̀ ò ní débẹ̀ o. Àdẹ̀ ti ṣe restitution fún tó ti bàjẹ́, ó máa ní agbára gan o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń sọ pé fọ́nrán yẹn ti pẹ́, voice note yẹn ti pẹ́, kíló táwọn ọmọ Yorùbá ń pín kìíní yẹn káàkiri? Wọ́n ṣe ní pín káàkiri. Àwọn èèyàn, wọn fẹ́ràn justice. Wọ́n kàn máa ń pariwo justice ni o. Wọ́n fẹ́ràn justice ní Nàìjíríà o. Wọ́n fẹ́ràn justice, àti olórí àtọmọ ẹ̀yìn àti mẹ̀kúnnù, wọ́n fẹ́ràn justice. Wọ́n ń wá justice gidi Nàìjíríà, because tó bá jẹ́ pé ń wá justice ni, 2020 twenty 2001 ní Bọ́lá Ìgè ti kú. 23 years tí bàbá yẹn ti kú, tán ti pa bàbá yẹn lélẹ́yìí, 23 years ago. So èèyàn kan wá jáde ń sìn, wọ́n wá sọ wípé àwọn gbọ́ pé èèyàn kan wà lára àwọn tó pa á dó. Wọ́n mé èèyàn kan gbà yẹn fàyò, ṣùgbọ́n nígbà tí èèyàn kan tún wá jáde tó ní òun mọ̀ pé òun gbọ́ pé èèyàn kan ló tún pa á, tá a bá ń wá justice lóòótọ́, ó yẹ kán fòfin tọ́. Iléeṣẹ́ ọlọ́pàá, DSS, ó yẹ kán fi òfin tọ́ kínní yẹn kán mọ̀, torí Ààrẹ Ọ̀nà Kakanfò sọ̀rọ̀ gan o. Wọ́n sọ oríṣiríṣi ọ̀rọ̀. Eléyìí dẹ̀ ti kúrò ní ọ̀rọ̀ wípé wọ́n ń lara Sunday Igboho. Ó ti kúrò lọ́rọ̀ eléyìí. Ogun gidi ni, ogun gidi ni. Tó bá ti jẹ́ wípé irọ́ ni wọ́n pamọ́ Sunday Igboho, kí bàbá yẹn náà jáde. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń defend Sunday Igboho, àwa èèyàn tá à ń defend ẹ̀, ìfẹ́ wípé ó gbé Yorùbá Nation sórí la fi ń defend ẹ̀ o. Ìfẹ́ bẹ́tà bá wá nífẹ̀ẹ́ Sunday Igboho, kàkà tá máa fi bú èbú, tá máa fi sọ pé irọ́ ni wọ́n pa, àwọn sọ pé òótọ́ náà sọ o. Ṣùgbọ́n kí bàbá Sunday Igboho kan jáde, kan defend ara wọn, kan jáde, kan defend ara wọn. Gbogbo àwọn tó dẹ̀ ń ta, gbogbo àwọn tá dẹ̀ ń defend wọn lórí ẹ̀rọ ayélujára ń sìn àbá wọn sí mbẹ̀, àmọ́ wọn àmọ́ bó ṣe ṣẹlẹ̀ gangan, gbogbo nǹkan ló ṣẹlẹ̀ yẹn àsí mbẹ̀. So tí a bá lo eléyìí as an advantage láti máa gbé ọ̀rọ̀ justice ní Nàìjíríà, tá a bá lo, because justice for one is justice for all, tá a bá lo eléyìí láti fi wá justice fún ẹni tó pa Bọ́lá Ìgè, oríṣiríṣi àṣírí ló máa máa tú o. Kò dẹ̀ ń ṣe Sunday Igboho náà fi kínní òun nìkan kọ́ náà fẹ̀sùn kàn. Gani Adams gan tún fẹ̀sùn kàn Tinubu pé Sunday Igboho, pé Tinubu ló ń ṣiṣẹ́ fún. Ìyẹn bá Gani Adams. A gbọ́dọ̀ kó ọ̀rọ̀ yẹn kákó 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 pamọ́. A gbọ́dọ̀ fojú fo ọ̀rọ̀ yẹn o. Tá a bá nífẹ̀ẹ́ Yorùbá, ṣé tá a bá gba Yorùbá Nation, ṣé bá ṣe lọ máa pa ọ̀rọ̀ mọ́lẹ̀ náà lélẹ̀ tá à ní máa wá justice? Ẹ wo tán ẹ̀sùn tán fi kan Lájí Abbas, ààrẹ àpìtàn ilẹ̀ Yorùbá. Ẹ wo ẹ̀sùn tán fi kan wọ́n. Ìgbà táwọn yẹn náà máa jáde, wọ́n ní àwọn ẹbí àwọn ní káwọn má sọ̀rọ̀, àwọn ará àwọn ní káwọn fi ṣe ìtì ọ̀gẹ̀dẹ̀, pé kò tó nǹkan tí wọ́n yọ àdá bẹ́. Ṣùgbọ́n mo rò pé bàbá Lájí Abbas, wọ́n lọ tún inú yẹn rò dáadáa wípé ah, kíní yìí, ọjọ́ iwájú ó máa bà wọ́n lórúkọ jẹ́, ó
Máa bà wọ́n lórúkọ jẹ́ lọ́jọ́ iwájú táwọn ò bá mójútó ń sìn. Àrọ́mọdọ́mọ àwọn ò ní forgive àwọn táwọn ò bá mójútó. So ìdí nìyí tí èèyàn ṣe gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ tó bá fi ẹ̀sùn kàn yàn. Ẹ má dúró de ìjọba o, ẹ̀yin ni kẹ́ ẹ tẹ́rọ ara yín pa, kẹ́ ẹ dìde kíákíá, kí ẹ dẹ̀ mú ní bàdà, kẹ́ ẹ mú ọ̀rọ̀ yẹn, kẹ́ ẹ jẹ́ kó mú yín lọ́kàn, because ọjọ́ iwájú ilẹ̀ Yorùbá ó mì o bí ẹpọ̀n àgbò, ó mì lògbòlògbò. Àwọn Yorùbá nation, àwọn Yorùbá nation, bẹ́ẹ̀ kátiẹ̀ tó di Yorùbá nation gan láàrin ara wa ń sìn, àwọn justice tó yẹ ká wá àfẹsẹ̀múlẹ̀ ara tó dẹ̀. Ẹ wo Mohbad, justice táwọn wá fún Mohbad ń sìn, justice, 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 justice fún Mohbad. Kí ẹ̀kan wá jáde kó ní òun mọ ẹni tó pa Mohbad, ṣé gbogbo wa ò ní dá ẹnu bò ó? Then tọ́rọ̀ bá ti pẹ́, ọ̀rọ̀ pẹ́ òmí ń pé wọn sì lè wá justice fún Bọ́lá Ìgè. Ó ti pẹ́ tó ti ṣẹlẹ̀ lóòótọ́, 23 years ago. Ìyẹn ò sọ wípé wọn lè wá justice fún Bọ́lá Ìgè. Ara n tí mo máa ń sọ nìyẹn pé àwọn ọmọ Nàìjíríà, wọn love justice. Ẹnu orí ahọ́n ni justice wọn wà, orí ahọ́n ni justice àwọn ọmọ Nàìjíríà wà. So this is time for us to actually prove ourselves worthy that we are a nation for justice, no matter how long the incident had occurred, no matter how long. That is why tí Yorùbá ṣe sọ wípé bí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan báyìí lòtítọ́ máa mú, ló máa lé bá, ló máa overtake ẹ̀. So I'm advising Sunday Igboho. Sunday Igboho should do, I mean, should defend himself. Sunday Igboho should do the normal thing that is expected of him to do. Èèyàn kan ò lè wá fẹ̀sùn kàn wípé ó lọ, ẹni tó fẹ̀sùn kàn kó lọ́wọ́ nínú ikú ẹ̀ yẹn, kò ń ṣèyàn kékeré. Then àwọn ará Ìjẹ̀ṣà, wọ́n ti sùn, àwọn ọmọ Ìjẹ̀ṣà ti sùn. Thank you, Metri Kukuch. Oh, I don't know how to spell your name. Thank you for the love. Àwọn ará Ìjẹ̀ṣà ti sùn lóòótọ́. Yorùbá ní tí èèyàn ò bá tí tọmọdé ò bá tọwọ́ èèyàn bá tètè kú dà, èèyàn ò kì í béèrè ikú tó pa bàbá èèyàn. Bẹ́ẹ̀ tó yẹ kán máa sì tẹnu mọ́ ń sìn tí wọ́n ti wá gbé jáde tán ní Sunday Igboho lọ́wọ́ ń bẹ̀. Àwa sì gbàgbọ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, pẹ̀lú ipa tí Sunday Igboho tó ń kó nínú Yorùbá nation, wípé nǹkan bẹ́ẹ̀ yẹn ò lè tọwọ́ ẹ̀ jáde. Ṣùgbọ́n the proper thing to do is for Sunday Igboho Òòṣà to do the needful by exonerating himself through the law of the land. À ń gbéra wa lọ court kì í ṣe nǹkan tuntun, kò ń ṣe nǹkan tuntun rárá rárá. Ń gbé èèyàn lọ court wọn, ẹ fẹ́ ṣẹjọ́, ẹ fẹ́ ṣẹjọ́ gbẹ̀gbẹ̀ tí wọ́n ń bà yín lórúkọ jẹ́, ẹ fẹ́ ṣẹjọ́ aláwọn wá justice. Èèyàn kan dẹ̀ mú torchlight pé justice tẹ̀ ń wá ibi tó wà rí ẹ̀ mọ́ tí mo kàn sọ pé èèyàn kan lọ́wọ́ nínú nǹkan kan ni. The meaning is that it has made it possible, I mean, it has made it easier, it has become so easier to look for the truth, to search the truth out and get the truth, get to the bottom of the matter. Ìtumọ̀ ìnìyẹn. Ṣùgbọ́n Sunday Igboho, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́, ẹ máa ṣe ẹjọ́ yẹn o, ẹ máa ṣe ẹjọ́ yẹn. Ẹjọ́ ẹ̀sùn tó fi kọ́ yẹn ní agbára. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́, ẹ máa ṣe ẹjọ́ yẹn, torí tẹ́ bá ṣe ẹjọ́ yẹn, àwọn tó ń fẹ̀sùn kàn yín tẹ́ ni wọ́n ń parọ́, wọ́n parọ́ mẹ́lẹ̀ yìí, wọ́n parọ́ mọ́tọ̀ ọ̀hún. Tí àwọn tó ń parọ́ mọ́ ò bá dìde láti defend ara wọn, á jẹ́ wípé first thing, wọ́n máa parọ́ yẹn lọ, wọ́n máa mú jẹ, wọ́n máa parọ́ yẹn lọ, wọ́n máa mú jẹ. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n ń sòótọ́ ní táwọn èèyàn máa fojú aráyé, wọ́n máa gbèsè wọn lẹ́yìn pé nígbà tó sọ pé ó ṣe ṣó sọ̀rọ̀ nígbà tó ẹlẹ́nu méjì màláyé gbogbo ayé. Àwọn tó ń tì yín sìn tó ní kẹ́ ẹ má sọ̀rọ̀, kẹ́ fi ṣe ìtì ọ̀gẹ̀dẹ̀, ẹ má fọ̀rọ̀ ṣe ìtì ọ̀gẹ̀dẹ̀ o. Ọ̀rọ̀ Yorùbá gbọ́ alámọ́ra wa, wá Yorùbá mọ́ra wa dáadáa. Tẹ́ bá fi ọ̀rọ̀ ṣe ìtì ọ̀gẹ̀dẹ̀, ó máa léwu lọ́jọ́ iwájú fáwọn ọmọ yín, àwọn ìran yín tó ń bọ̀ o. Àwọn ìran yín ò ní forgive yín. Wọn nígbà tí wọ́n tẹ̀ sójú bàbá wọn, nígbà tí wọ́n fi adúrú ẹ̀sùn ńlá ìkan bàbá, ẹ̀sùn tó dẹ̀ tóbi jù tán lè fi kàn yín náà ni pé wọ́n ò pààyàn. Kí dẹ̀ ṣe wípé wọ́n ní ẹ pa, ẹ lọ́wọ́ sí ikú tó pa Bọ́lá Ìgè nìkan, wọ́n ní iṣẹ́ apààyàn gan lẹ̀ ń ṣe. Wọ́n fẹ̀sùn kàn yín, wọ́n ní iṣẹ́ apààyàn. Ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ ti justice for Mohbad tán fẹ̀sùn kàn yàwó ẹ̀. Mọ́ yẹn fẹ̀sùn kàn yàwó ẹ̀, ilé ẹjọ́ ò tí ì dájọ́ o wípé yàwó ẹ̀ ló ṣe o, but ojú wo náà fi ń wo yàwó ẹ̀, ìyàwó Mohbad? Ojú wo náà fi ń wò? Ojú táwọn èèyàn fi ń wo ìyàwó Mohbad bí ẹni pé òun gangan ni. Ilé ẹjọ́ ò dẹ̀ tí ì dájọ́. Òun náà dẹ̀rẹ̀ gbogbo nǹkan ní kó lọ ṣe tó lè fi jà, tó lè fi wẹ àwẹ̀ mọ́, kò ṣe. So tí ẹ̀yin náà tẹ́ ẹ̀ bá wẹ ara yín mọ́ nínú nǹkan, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń gbèsè yín lẹ́yìn sí ìtàn kọ yìí máa jó lọ mọ̀ ń wẹ̀yìn rẹ, ọ̀pọ̀lọpọ̀ wọn máa yí padà lọ́la o. Ẹ̀dẹ̀ mọ̀ wípé ẹlẹ́nu méjì ló máa ráyé ilẹ̀ Yorùbá. Ah, tí wọ́n máa fi kíní, wọ́n máa fi bú yín lọ́la, wọ́n máa fi lò, wọ́n máa fi fight against yín lọ́la. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó dẹ̀ ń jà lọ ìtàn accuse yín ṣẹ́rẹ́ tó bá ti accuse, tí ilé ẹjọ́ ò bá ti da ẹni yẹn láre, ẹni yẹn máa bí ẹlẹ́bi ló máa ń rí ní ọkàn àwọn èèyàn o.
Wọ́n ṣe ń accuse yín lọ́nsìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń dá yín lẹ́bi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti nífẹ̀ẹ́ yín tẹ́lẹ̀, wọ́n ti fún wọn ní reason láti máa wò pé, ah, àbó òótọ́ ni, àbó òótọ́ ni, àbí bàbá yìí lọ́wọ́ nínú ikú bàbá yìí, àbí bàbá ẹ̀yin náà ń tẹ̀lé lè fi wẹ̀ mọ́ ni wípé kẹ́ jáde kẹ́ ní ẹ fòfin tọ́ ẹni tó ní ẹ pààyàn tàbí ẹ mọ̀ sí àbẹ́ mọ́ pààyàn, kó jáde síta, kó dẹ̀ fi ẹ̀rí hàn. Bàbá wa Tinubu, kò sí wọ́n bá ní wọ́n ń gbé wọ́n ń fi ẹ̀sùn kàn yẹn, kò sẹ́sùn tán fi kan Tinubu tán. Ṣùgbọ́n most of those ẹ̀sùn tán fi ń kan Tinubu, pàápàá jùlọ ẹ̀sùn ó kówó jẹ, kò kówó jẹ, ó fi iléeṣẹ́ kan gba tax, ó fi gbowó orí, kò fi gbowó orí, nígbà tí EFCC yẹwọ́ ẹ̀ wò, wọ́n gbà kí EFCC ṣe. Ìgbà tí EFCC yẹwọ́ ẹ̀ wò, kò má sí nǹkan kan tí ó tọwọ́ ẹ̀ ṣe. Ká ní wípé wọ́n gbà káwọn náà fi ṣe ìtì ọ̀gẹ̀dẹ̀ ńgbà yẹn ni, time tí wọ́n fẹ́ wọlé fún ààrẹ, wọ́n máa lò ó against wọn, wọ́n máa lò against wọn. Ṣùgbọ́n nígbà tó jẹ́ wípé àwọn náà ní document tó back ẹ̀ up, EFCC ti check wọn, wọn rí nǹkan kan, wọn rí nǹkan kan. So lọ́rọ̀ kan, ọ̀rọ̀ yìí le ju bẹ́ẹ̀ ṣe ń mú lọ yìí. Gbogbo ẹ̀yin tí ẹ̀dẹ̀ ti sọ ọ̀rọ̀ yìí di ọ̀rọ̀ pé mo gbèsè yẹn kan lẹ́yìn, mi ò gbèsè yẹn kan lẹ́yìn, ẹ̀yin Gani Adams làwa wà, àwọn kan ní ẹ̀yin Sunday Igboho làwa wà, ẹ̀yin lẹ́ máa da ojú ọ̀rọ̀ yìí rú, ẹ̀yin lẹ́ máa da ojú ọ̀rọ̀ yìí rú. Tí ẹ̀dẹ̀ rí téèyàn bá fẹ́ wá bó ṣe fẹ́ to ilé ẹ̀, tó bá ń wá kínní níta, tó bá ń wá iyì níta, tí ò bá to ilé ẹ̀ dáadáa, kò lè rí iyì níta o. Ní ọ̀rọ̀ Yorùbá Nation yìí o, ẹ tẹ́ ẹ bá to ilé ẹ lè rí ìtàtọ̀, ẹ lè rí Yorùbá Nation, ẹ á lè rí gbà o. Tá a bá to ilé wa dáadáa, ọ̀nà àdẹ̀ tí tolé, opportunity àti tòrè ká tó dáadáa, opportunity àti tòrè. Ẹni tí ò bá yẹ ń bẹ̀ kan yọ dànù bíi jìgá, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹni tí ò bá yẹ ń bẹ̀, wọ́n mọra wọn láwọn ará bẹ́ẹ̀, tó bá tún wọ́wọ́ ń sin ànígbọ̀n kankan mọ́. So opportunity tí mẹ̀kúnnù ní rèé. Ọlọ́run ló ń divide wọn. Àwọn ará bí ọwọ́ wọn máa ń wọ́wọ́ gan. Gbogbo tó dẹ̀ ń sọ tó ń dàbí rumour yẹn, òótọ́ díẹ̀díẹ̀ wà ń bẹ̀, òótọ́ díẹ̀díẹ̀. So tó bá dá wọn méjèèjì lójú, kan gbéra wọn lọ ilé ẹjọ́, kí ìjọba náà dẹ̀ dá sí. Ìjọba tó láwọn ń wá justice, ah, ìjọba tó láwọn ń wá justice, minister for justice ní Bọ́lá Ìgè náà. In fact, tẹ́ bá lẹ̀ ń wá justice fún yẹn, orí ẹ wọ́n kàn pa minister of justice, wọ́n kàn pàdánù. Ẹ wá rí opportunity láti rí ẹni tó pa ń sìn. Èèyàn kan ń tọ́ka wípé èèyàn kan ló pa. Ẹ má fi ṣàwàdà o. Ẹ ìsọkúsọ ló ń sọ, ó ń parọ́ mọ́ ni. Ẹ má fi ṣàwàdà. Ẹni kó mú ẹ̀rí jáde, ẹni tó pa á tóbi tó ti gbọ́, kó sọ, kó sọ. Tá a bá lè rí justice fún Bọ́lá Ìgè yẹn, inú wa gan máa dùn wípé tá a bá gba Yorùbá Nation, orí òdodo ní Yorùbá Nation ló máa wà, orí òtítọ́ ní Yorùbá Nation máa wà, orí òdodo, orí òtítọ́ ní Yorùbá Nation máa wà. Ṣùgbọ́n bá ṣe ń ṣe yìí, ó dà pé a fẹ́ fi òtítọ́ àtòdodo bẹ̀rẹ̀ ṣe ìpilẹ̀ṣẹ̀ wa lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Àtàmọ́ àtàmọ́ náà la máa ń wá kiri. A máa mú àtàmọ́ àtàmọ́, wọ́n á sọ di kinní, wọn ò ní jẹ́ ká rójú tó ọ̀rọ̀. So tá a bá fẹ́ justice nílẹ̀ Yorùbá, tí a dẹ̀ fẹ́ ṣe, a fẹ́ fi ìpìlẹ̀ rere lélẹ̀, torí àti ìgbà Yorùbá Nation sìn, gbogbo ẹ̀ ló ti ń dojú kọlẹ̀, tó ti ń dẹnu kọlẹ̀ yìí o mọ́ wa lọ́wọ́ o. Àwọn bàbá bàbá ta ní a gbé ọ̀rọ̀ Yorùbá Nation lé lọ́wọ́, àwọn ni wọ́n ń bára wọn jàjà kínní yìí o. Ẹ wọ́n dẹ̀ ní Yorùbá ló sọ wípé ìjà dé lórí dòwe. Inú tíjà bá bẹ̀rẹ̀ báyìí náà làṣírí máa ń tú o. Kò ń ṣe ẹ̀sùn kékeré o. Ntí díẹ̀ tí mo ṣe fẹ́ràn ìgbésẹ̀ tí ààrẹ òpìtàn of Yorùbá land, Laji Abbas náà gbé nìyẹn. Mo ti ń wò pé ẹ Laji Abbas, àwọn bàbá bàbá yín, àwọn èèyàn yín, àwọn ẹ̀gbọ́n yín, àwọn tó jẹ́ bàbá fún yín lágbólé yín, wọ́n ní kẹ́ filẹ̀, wọ́n ní kẹ́ máa wọ́n parọ́ olè mọ́ yín. Ah, odidi olè tó tún wá jẹ́ pé ọmọ Ìbàdàn ní ẹ mọ nǹkan kan. Àwọn ọmọdọ́mọ yín máa blame yín tó bá dọjọ́ wájú, nígbà tẹ̀sí mbẹ̀ mọ́, tẹ́tí lọ, tẹ́tí bá ti yín lọ. Èmi tí mo wà ń bì gan kékeré yìí, wọn bàbá ńlá bàbá kú, ẹnìkan ò tó bẹ́ẹ̀ kó parọ́ kan mọ́ mi, kó mẹ́rìí jáde, kó mú ẹ̀rí jáde, torí àṣẹlẹ̀ làbọ̀ abá àrọ́mọdọ́mọ ń bọ̀. Orúkọ rere ó sàn ju wúrà lọ. Bẹ́ẹ̀ ní ilẹ̀ Yorùbá ń sìn, ó dà pé owó gangan, wúrà ló sàn ju orúkọ rere lọ. Wúrà ó sàn ju orúkọ rere lọ nílẹ̀ Yorùbá. Kò sẹ́ni tó fẹ́ tó nídìí orúkọ rere mọ́. Wúrà yẹn gangan, owó díẹ̀ làwọn èèyàn fẹ́ náà ń lé. So ká ní wípé orúkọ rere yẹn náà, ta ló sàn ju wúrà lọ? Ìyẹn la sì jókòó tì. Ẹ ní máa wò kán báyìí lórúkọ jẹ́ o, ẹ ní máa wò. Then opportunity àti rí justice lélẹ́yìí fún Bọ́lá Ìgè àti fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Imagine ká mọ ẹni tó pa Bọ́lá Ìgè, wọ́n fẹ̀sùn kan èèyàn kan, kán wá ṣẹjọ́ ẹ̀, káwọn DSS dìde, káwọn ọlọ́pàá dìde, káwọn kìnnì kan dìde, kán lọ. Ẹni tó sọ yẹn, ó fẹ́ ràn yín lọ́wọ́ ni fún iṣẹ́ ìwádìí, ó fẹ́ ràn yín lọ́wọ́ ni. Ẹ dẹ̀ máa gba ìrànlọ́wọ́ ẹ̀. Àwọn ọlọ́pàá Nàìjíríà, ibi tí wọ́n máa kú, ibi tó kù sí náà ni wọ́n mẹ́hẹ̀ gan, wọ́n mẹ́hẹ̀ lórí ọ̀rọ̀ ká máa wá justice. Wọ́n láwọn fẹ́ wá justice, wọ́n láwọn fẹ́ wá justice. Inú wọn máa kú, wọ́n ó tẹ́ wọn lọ́rùn kéèyàn kú kán wá bá kẹ́dùn.
Kán wá bọ́ síta nínú ìròyìn, kán wá máa sọ pé ẹ báyìí ló ṣe ṣẹlẹ̀, wọ́n sọ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ilé ètò story tó máa ń fún wa lẹ́yìn ìgbà tí nǹkan bá ti ṣẹlẹ̀ gan, àwọn ará àdúgbò tó ti ṣẹlẹ̀ ló máa ń sọ. Ọlọ́pàá ò níṣẹ́ ìwádìí kan tó nípọn tó ń ṣe. Ṣùgbọ́n àwọn jàǹdùkú náà ló máa tú àṣírí wọn, ló máa jẹ́ kí wọ́n sit up, kán sit right, kán sit tight. So bàbá Sunday Igboho, àwọn èèyàn nífẹ̀ẹ́ yín o, ṣùgbọ́n gbogbo fídíò táwọn èèyàn wá ń ṣe jáde lórí wípé ah, wọ́n ní Sunday Igboho ló pa Bọ́lá Ìgè, ọ̀pọ̀lọpọ̀ gan owó fídíò yẹn, ṣùgbọ́n wọ́n bá ti rí àkọlé yẹn, ó ń bà yín lórúkọ jẹ́ o. Àkọlé yẹn ń ba orúkọ yín jẹ́ o. Ẹ má fi ṣe ìtì ọ̀gẹ̀dẹ̀ o. Bàbá Sunday Igboho, àkọlé yẹn ó ń ba orúkọ yín jẹ́ o. Ẹ̀yin ni kẹ́ wá dìde kẹlẹ́ nígbà o. Eléyìí ń sọ̀rọ̀ wípé ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀ tipẹ́ o, ọ̀rọ̀ yẹn ti ṣe kinní kan tipẹ́ o. Ọmọ Nàìjíríà, wọ́n fẹ́ràn àti mọ́ lu òtítọ́. Wọ́n bá ti ríbi tó títọ́ wà, wọ́n á lu bolẹ̀, wọ́n máa mọ̀ọ́mọ̀ lu òtítọ́ bolẹ̀. Aburú gan lórí nǹkan yẹn. So bẹ́yìn náà bá fẹ́ ká gbà yín gbọ́ pé kò sọ́wọ́ yín ní inú ẹ̀sùn tó fi kàn yín, kẹ́yìn náà yà gbé ìgbésẹ̀ ni o. Eléyìí ò ń sọ̀rọ̀ wípé ẹ eléyìí wọ́n fẹ́ fi distract ni, ẹ jẹ́ àmójútó Yorùbá Nation. Ọ̀nà dàbẹ́ tó ṣe fẹ́ mójútó nínú Yorùbá Nation, gbogbo àwọn èèyàn tó ti fẹ́ràn yín, ọ̀pọ̀lọpọ̀ wọn tó gbọ́ kínní yẹn ń sìn, ó ti ń bomi tútù sí wọn lọ́kàn wípé ah, tó bá lọ jẹ́ bẹ́ẹ̀ ńkọ́, tó bá lọ jẹ́ ọ̀pọ̀ tó jẹ́ pé ọ̀dọ̀ yín náà wà tẹ́lẹ̀, wọ́n ti wà lórí fence báyìí tí ó mọ̀ ṣe ṣe, ó mọ̀ ṣe ṣe, wọ́n ti bá wọn olóṣèlú ṣiṣẹ́, wọ́n mọ̀ ti jagun ọmọdé kẹ́kàn rí, wọ́n mọ̀ ti ṣe. So ẹ̀yin ni kẹ́ proof ara yín worthy. Dọ́là náà yìí ń fojú tẹ̀m̀bẹ̀lẹ̀kún wo Tinubu pé wọ́n ń kówó jẹ, ó lè ní kíní. Kò sẹ́ni tó máa sọ̀rọ̀ Tinubu fún tó máa yàtọ̀ sí pé wàá kọ́kọ́ mọ̀ pé president Nàìjíríà ni, ọmọ Nàìjíríà, àwọn tó kówó ìkójẹ nìyẹn lọ́kàn àwọn èèyàn. Ṣùgbọ́n lórí ìwé, bàbá yẹn rí dájú wípé òun ò jẹ̀bi lórí ìwé gbogbo ẹ̀sùn tó fi kan òun. Ó fèsì EFCC ńgbà yẹn o. Tí ò bá ṣe bẹ́ẹ̀, ah, even tó fi jẹ́ orí tó fi dórí pé ó lọ school, kò lọ school, tó lọ sí school ẹ̀ ní Chicago, ẹ tó fi dé Chicago. So bàbá wa Sunday Igboho, ẹ jáde tán o. Gbogbo ẹ̀sùn tó fi kàn yín pé iṣẹ́ apààyàn lẹ́ ń ṣe yẹn, ó bomi tútù sọ́kàn àwọn èèyàn gan o. Ó bomi tútù sí ọkàn àwọn èèyàn gan o. Lóòótọ́, àmọ́ àwọn òótọ́ kan nípa ẹni tó sọ̀rọ̀ yẹn, àwọn àṣírí kan dẹ̀ ń tú. Ṣùgbọ́n tẹ bá fẹ́ kógun járí gan, tẹ fẹ́ kí this is the opportunity fún yín láti jẹ́ káwọn èèyàn tẹ́ ń jà fún kánmọ́rú èèyàn tẹ́ jẹ́ gangan. Orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ o. Orúkọ rere sàn ju wúrà àti fàdákà lọ o. So gbogbo ẹmọ Yorùbá Nation, ọ̀nà rèé, orí ọ̀fẹ́ rèé, opportunity rèé tá a lè fi dẹ́kun tẹ̀m̀bẹ̀lẹ̀kun, torí wọ́n ti ń fara wọn hàn. Tá a bá gbà tá a ti Sunday Igboho lẹ́yìn pé ó yá, bó ṣe lé ẹjọ́ ẹ̀sùn bẹ́ẹ̀, ẹ̀yin ọlọ́pàá, ẹ fọ́n síta, ẹ invite ẹni tó lóun mọ̀ nípa ẹ̀ kó sọ fún wa. Orí ọ̀fẹ́ ni. Tó bá dẹ̀ délé ẹjọ́ tàbí tó dọ́dọ̀ àwọn ọlọ́pàá tàbí tó dọ́dọ̀ àwọn DSS, á lè sọ pé ah, ẹnu ẹni tí mo ti gbọ́ rèé o, wọ́n ní báyìí báyìí ló kàṣà báyìí káwòdì o, ọjọ́ tán lọ páre o, ibi tán ti páre o, nǹkan lò tán fi páre o. Ká bá lè rí justice ìbá dà ju ká máa gbà bí ẹni gbàgbá ọtí, ká máa gbà bí ẹni gbàgbá ọtí. Bàbá Sunday Igboho, mò ń kìlọ̀ fún yín. Ọ̀pọ̀lọpọ̀ àwa tá à ń gbèsè yín lẹ́yìn torí ìfẹ́ tá a ní sí yín lórí ọ̀rọ̀ Yorùbá Nation ni o. Bí ọ̀pọ̀lọpọ̀ wa tá a bá tún rò nígbà míì, bá a tún máa ń rò pé ah, torí a bá rò lọ wájú, a tún rò lọ sẹ́yìn pé àbí lóòótọ́ ni, àbí lóòótọ́ ni, torí kò ṣojú wa. Gbogbo yín náà lẹ́jọ́ ń kóra yín kiri ńgbà yẹn. Ẹni tó bá dẹ̀ máa wá tó máa ja ìjà justice fún ilẹ̀ Yorùbá, ọwọ́ ẹ̀ láti mọ́, ọwọ́ ẹ̀ láti mọ́ o. So bàbá Sunday Igboho, a nífẹ̀ẹ́ yín, ṣùgbọ́n ẹ ń láti jáde láti debunk gbogbo kìíní, gbogbo eléyìí tẹ̀ ń ṣe press release ẹ kìíní kan, ẹ ṣe kìíní kan, ẹ ìyẹn kò sọ̀rọ̀ mẹ́yẹn o, kò sọ̀rọ̀ mẹ́yẹn o. Ẹ jẹ́ ká tètè ya bá ẹni tó yẹ ká bá wí báyìí tán tó balẹ̀ Yorùbá jẹ́ pátápátá. Tẹ́ bá ti mọ̀ wípé ẹni yẹn ń parọ́ ni, ó ń parọ́ ọmọ yín, ẹ gbé ìgbésẹ̀ tí Laji Abbas náà Abbas gbé o. Ẹnikẹ́ni yẹn jáde kó ṣe public apology. Ẹni kí Ìbà Gani jáde kó ṣe public apology. Tí ò bá ṣe public apology, nǹkan ó ṣẹlẹ̀. Ilé òun sọ̀rọ̀ wípé kínní kẹjẹ́ ká fọ ilẹ̀ Yorùbá mọ́ àwọn onítẹ̀m̀bẹ̀lẹ̀kun, àwọn tó ń jẹ Yorùbá lẹ́sẹ̀ gangan lọ́lọ́run ti ń tú àṣírí wọn yìí. So ẹ jẹ́ á lo opportunity yìí. This is a great opportunity láti fọ ilẹ̀ Yorùbá mọ́. Mo tiẹ̀ ṣì ń wo ọ̀rọ̀ tí Lájí Abbas yẹn tán dídí lọ béèyàn kan tán ní wá tán ní tọ́tọ́ lọ interview ẹ̀ tán ní Lájí Abbas jí ẹran ní Mushin nígbà tó ń gbé Mushin. Wọ́n ní bàbá yẹn jí ẹran 10,000 àbélò. Ṣùgbọ́n bàbá yẹn náà ti fẹ́ fojú fò pé kò tó nǹkan kan, wọ́n kàn ń sọ̀ṣì ọ̀rọ̀ ni, wọ́n fẹ́ bá wọn lórúkọ jẹ́ ni. Ṣùgbọ́n ọjọ́ iwájú ah ló ń yó lóko àdá o. Ìgbẹ̀yìn ìgbẹ̀yìn gangan ló ń yó lóko àdá. So ẹ tètè jáde síta.
Tẹ́ bá fún ẹni ultimatum pé mo fún ẹni ultimatum 7 days, tó o bá fi lè tún ọ̀rọ̀ tó sọ yẹn yí padà, torí ọ̀rọ̀ yẹn máa fẹ́ lọ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ì gbọ́ o. And thank God for social media. Gbogbo eléyìí táwa náà ń sọ báyìí, ó máa wà lórí social media. Eléyìí táwọn ti sọ tọ́rọ̀ kó ti lọ, tó ti bá ọjọ́ lọ, òun ló tún padà replay yẹn o. And that's one thing about social media, ó máa padà replay ni. Ó ṣe é ṣe kán ti settle ọ̀rọ̀ yẹn gan, ṣùgbọ́n lójú àwọn àtàṣe ń gbọ́rọ̀ yẹn sìn dẹ́n, tíjà bá wà láàrin èèyàn méjì ní tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ náà máa wú jáde. Social media dẹ̀rẹ̀, ibi tó ń fàṣírí pamọ́ sí sìn rè, so kò sáṣírí kankan mọ́. Gbangba gbangba, ìta gbangba ní gbogbo àṣírí wà báyìí. Ìta gbangba ní gbogbo àṣírí wà lórí ìta as far as social media is concerned. Ẹ bàbá kan sọ ìtàn kan, sọ ìtàn dùn sọ́nsìn tí wàá tún máa make reference sí. Nítorí ẹ wo irú voice note tí Ìbà Gani ṣe yẹn. Gbogbo wa la mọ̀ pé Ìbà Gani ló ṣe voice note yẹn. Orí social media láti rí. Àwọn kan sọ pé ó ti pẹ́, kí ló dé tán replay ẹ̀, kí ló dé tán tún ṣe? À wọ́n náà pààyàn, wọn ò tí ì rí justice fún. Ẹ wá sọ pé kán gbàgbé. Èèyàn kan dẹ̀ ló mọ ẹni tó pa á. A ṣe máa ń ṣe báyìí Nàìjíríà náà, a máa ń downplay justice system ṣá, a máa ń downplay ẹ̀. Èèyàn kan ní òun mọ ẹni tó pààyàn kan tó ti tán ti pa ní 23 years ago. Òun náà mọ ẹni tó pa á. Àwa wá ń downplay ẹ̀ wípé ó ń ṣeré ni, ó fẹ́ bá àyàn lórúkọ jẹ́ ni. Ah, Nàìjíríà, tẹ bá fẹ́ kí ọwọ́ yín káwọn èèyàn rí pọ́wọ́ yín mọ́, bàbá Sunday Igboho, ẹ̀yin náà láti gbé gbèsè o. Gbogbo ojú ara yín ló wà o, pàápàá jùlọ pẹ̀lú àsíá Yorùbá Nation tẹ́gbẹ́ dání yẹn. Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé wọ́n ń ṣe lára yín ni. Ó dẹ̀ jọ ìlara lóòótọ́. Yorùbá sì bọ̀, wọ́n ní ìjà ìlara ò tán bọ̀rọ̀, ìjà ìlara ò kì í tán bọ̀rọ̀ o. Lóòótọ́, gbogbo ojú yín ni gbogbo ayé ń wò ń sìn lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Òǹfà OPC dàbí ògo àná ni. I'm sorry to use that language. Bí ìgbà kan ti lo ìgbà tí wọ́n kọjá, ẹnu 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 ni bàbá yẹn kàn dán. Ìyẹn Ààrẹ Ọ̀nà Kakanfò, wọ́n ń fẹ́ èèyàn jo òdì àwòdì kó má lè gbádìí ẹ. Sunday Igboho là ń sọ pé ó sọ̀rọ̀ jù, ó sọ̀rọ̀ jù. Nsìn tí wọ́n ń tú gbogbo voice note Ìbà Gani jáde nsìn, làwọn èèyàn ṣẹ̀ wá ń rí wípé Ìbà Gani gan ó sọ̀rọ̀ ju Sunday Igboho lọ. Wọ́n sọ ọ̀rọ̀ oríṣiríṣi, ọ̀rọ̀ tí ò yẹ kán bá lẹ́nu kínní. So sọ̀rọ̀sọ̀rọ̀ kó máa rántí ẹni tó mọ̀ gbọ́ o, kó dẹ̀ máa rántí ibi tí ẹni tó mọ̀ gbọ́ fi pamọ́ sí internet. Ah, tí irú kíní yẹn bá dọ̀rọ̀ Tinubu ń sìn, gbogbo ẹ̀sùn tó fi kan Tinubu, bó fẹ́ pa àwọn, ó fẹ́ rán yàn pa àwọn, ó fẹ́ ṣe oríṣiríṣi, ṣé inú Tinubu á dùn sírú nǹkan bẹ́ẹ̀? Kò dẹ̀ sígbà kan tí Ìbà Gani fi wà pẹ̀lú Tinubu rí. Ìjà iná ni, ìjà iná ni, ìjà iná ni. Ń sìn tí ó dàbí pé ọ̀rọ̀ àárín Tinubu àti Sunday Igboho ti wá wọ̀, ẹ wá fẹ́ dàrú, kò lè possible. Mọ̀jàmọ́ sálà máa kíkanjú lójú ogun, ìyẹn ní ìgbésẹ̀ Sunday Igboho. Ṣùgbọ́n nínú bó ṣe wá ń ṣe mọ̀jàmọ́ sáyẹn náà, tán wá ń fi ẹ̀sùn kàn wọ́n wípé ó lọ́wọ́ nínú ikú èèyàn kan, ó yẹ káwọn náà jáde. Kò yẹ kán mú kékeré o, kò yẹ kán mú kékeré o. Ọ̀pọ̀ ojú ló ń wò wọ́n o. All eyes on him, all eyes on him. Ayé ti gba ti yín o. Àwọn tí wọ́n dẹ̀ ń ṣe lára yín, gbogbo ọ̀nà táyé òfin ní gba ti yín ni wọ́n ń tọ̀, gbogbo ọ̀nà tó máa fi mú yín wálẹ̀. So tẹ́yìn náà bá dance to their tune, ah, ó léwu o, ó léwu díẹ̀ láti dance to their tune o. Ẹ fún wọn ní ultimatum, ó lè ṣe 3 days, pé jáde síta kó debunk gbogbo ohun tó sọ ẹ, kó debunk ẹ tó ló sọ. Ó ní àìmọye cases ló wà ní kinní tó jẹ́ wípé Sunday Igboho tó ń jẹ́ lọ, tó case ẹ̀ tó wà ní court, tó jẹ́ murder case, case apààyàn, ẹjọ́ apààyàn, ẹ̀sùn apànìyàn. Ṣùgbọ́n àwa a rí gẹ́gẹ́ bí ẹni wípé wọ́n fẹ́ fi fà yín wálẹ̀ ni. Ṣùgbọ́n tẹ́yìn náà bá wá gbé ìgbésẹ̀ tẹ́ni ẹ fẹ́ fojú rí, igi téèyàn bá fojú rí ló máa ń gúnyàn lójú o. Tẹ́ni ẹ rántí ọjọ́ iwájú o. Yorùbá máa ń fẹ́ràn ìtàn. Yorùbá máa ń rántí nǹkan o. Yorùbá ìtàn kò tiẹ̀ ń ṣe láyé íńtánẹ́ẹ̀tì ń sìn, tó jẹ́ wípé tá a bá máa sọ ìtàn Yorùbá in the next 15 years, tá a bá máa sọ ìtàn Yorùbá pẹ̀lú íńtánẹ́ẹ̀tì tó wà yìí, ẹ máa rí wípé a máa ní reference, a máa ní point of reference, a máa níbi tá a máa ní wò ó bó ṣe ṣẹlẹ̀ rèé, wò ó èèyàn kọ̀ọ̀kan báyìí sọ báyìí nígbà kan. Kò dàbí ìtàn tá à ń sọ sìn tá à rí reference, kò dàbí ìtàn tá à ń sọ sìn tí ó jẹ́ wípé ó ti dá confusion lẹ́ẹ̀lẹ́ Yorùbá. Àbí kí ló dé tí wọ́n ṣe ní kí ààrẹ Lájí Adam kó mórí wá? Torí ẹ̀ náà ṣe ní kí ààrẹ Lájí Abbas pé kó mórí wá náà. Wọ́n ní ìsọkúsọ ni Lájí Abbas ń sọ. Imagine. So bàbá Sunday Igboho, ẹ ní láti dìde kẹ́ gbé ìgbésẹ̀ akin láti tún orúkọ yín ṣe, torí ọkàn, inú tó ń lọ nínú ọkàn àwọn èèyàn ó pọ̀ gan o. So ẹ ní láti dìde kẹ́ tún orúkọ yín ṣe. Tó bá dẹ̀ jẹ́ pé irọ́ náà ni Ìbà Gani Adams gbé dání, ó kù díẹ̀ káàtó gan o, ó kù díẹ̀ káàtó. Then gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò ńlẹ̀ Yorùbá, tẹ́ fẹ́ tún Yorùbá ṣe, tẹ́ bá mọ̀ pé ní àwọn àṣírí yẹn lọ́wọ́, ó yẹ kẹ́ ẹ ti kàn sí àwọn ọlọ́pàá. Ṣebí iṣẹ́ ààbò lẹ́wà fún
Ẹ̀dẹ̀lẹ̀ ní àwọn tó ń tú àṣírí fún yín gan ní ìjọba. Ó yẹ kẹ́yìn gan gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ yẹn. Kò yẹ kí ẹ máa fi ṣe ọ̀rọ̀ ẹ̀tanú àbí lára tàbí kẹ́kẹ́ fi kẹ́fẹ́ fi get back at Sunday Igboho. No, ó yẹ kẹ́ gbé ìgbésẹ̀. Tó máa ń sọ wípé èèyàn léèyàn lẹ́yìn ẹ̀ léèyàn lẹ́yìn, kí lẹ wá ń ṣọ́nlẹ̀ Yorùbá? Kí lẹ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò fún? Ṣebí Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ̀ Yorùbá ni, àbí tí Ìbàdàn nìkan ni? Ṣé Iléṣà ò sí ńlẹ̀ Yorùbá ni? Ara lẹ̀ Yorùbá ni Iléṣà wà o. Wọ́n dẹ̀ pa odidi èèyàn ọmọ wọn ní 2020, ní 2001, 23 years ago. Èyí dẹ̀ ní àṣírí ẹni tó pa. Justice ó dẹ̀ wà ńlẹ̀ tá a ṣì ń wá. Ẹ̀ dẹ̀ mọ bí ìjà justice ṣe rí ní orílẹ̀-èdè yìí. Kéèyàn kan wá ní àṣírí ikú tó pa Mohbad lọ́wọ́, kó wá fi pamọ́. Kò dẹ̀ ń ṣe ọdún yìí lẹ́sẹ̀ mọ̀, kò ń ṣe last year lẹ́sẹ̀ mọ̀, kò ń ṣe 2 years ago lẹ́sẹ̀ mọ̀. Ẹ ti mọ̀ tipẹ́. Kí ló dé tẹ́ ẹ̀ wá ké gbàjarè síta? Kí ló dé tẹ́ ẹ̀ sọ síta? Ẹ ti ẹ̀ sọ ẹni Tinubu náà láwọn group kan tó ń lò tó fi ń pa àwọn èèyàn káàkiri, àwọn kìnnì kan boys ẹ ló ní àwọn èèyàn tó ń lò tó fi ń pa àwọn èèyàn káàkiri. Ọ̀rọ̀ tí ó dàbí ọ̀rọ̀ tó jẹ́ wípé ó tóbi gan o, táwọn èèyàn dẹ̀ ti sọ wípé tí ọ̀rọ̀ yìí bá dọ́dọ̀ àkàtà Tinubu, ó ṣeé ṣe kó fojú yín gbolẹ̀ o. Ṣùgbọ́n n tà ń sọ ni wípé láti ìgbà tẹ́ ti ní àṣírí yìí lọ́wọ́, pẹ̀lú ipò tẹ́ wà, pẹ̀lú àwọn tẹ́ jọ ń kó kọ́wọ́ rìn, pẹ̀lú adúrú ipò tẹ́ wà ẹ́, kí ló dé tí ẹ̀ jìjà justice? Ara táwọn èèyàn dẹ̀ fi ń fojú yín gbolẹ̀ náà nìyẹn, wípé gbogbo ìgbà tí àwọn Fúlàní gan tó fi ń pa àwọn ọba, tó ń pa àwọn èèyàn, tó ń jí àwọn èèyàn gbé, tó ń ṣe àwọn èèyàn máṣá má báṣubàṣu, ààrí iṣẹ́ OPC kankan, ààrí iṣẹ́ yín. Ó wá délẹ̀ tán sìn, ẹ wá ń sọ pé kìnìún kan káṣá, kìnìún kan káwòdì. Ṣé ẹ̀yin náà dẹ̀ fẹ́ gbé iṣẹ́ ilẹ̀, iṣẹ́ ààbò ilẹ̀ Yorùbá lé lọ́wọ́? Kò possible. Ẹ̀yin tẹ́ ń fàṣírí ẹni tó pààyàn pamọ́, tẹ́ lè tú síta, tẹ́ wá ń yọ̀rọ̀ sọ, ó ti wá já gbangba ń sìn yìí o. Ẹ tètè gbégbèsè kó má bàa yí yín lọ́wọ́ o, tàbí kẹ́ jáde kẹ́ lẹ́ẹ̀mọ̀ sí. So torí ẹ̀ lèmi náà ṣe ń sọ fún baba Sunday Igboho, you need to put him on his toes. You need to put him on his toes pé jáde síta. I give you 3 days, I give you 24 hours, I give you 7 days, whichever. If you don't debunk this, ah, I'm gonna press charges. You need to do that. You need to do that. How can someone just come out and say and start accusing you of all those big big kini? Ẹ̀sùn tó tóbi jù tó lè fi kànyàn láyè ní pópá yàn, ẹ̀sùn tó tóbi jù nìyẹn. Ẹ wá ní kan filẹ̀ ẹ̀ ń dẹ ẹ. No, it's beyond that. For the sake of your followers, for the sake of your lovers, for the sake of Yoruba nation, we can't afford to go into Yoruba nation like this. We cannot afford to go into Yoruba nation this way. Justice ó ṣe kókó. Tí wọ́n bá rí nílẹ̀ Ìgbò, tí wọ́n rí nílẹ̀ Haúsá, ẹ jẹ́ káwa Yorùbá fi hàn wípé justice is paramount with us. So gbogbo àwa tí à ń gbé fọ́nrán jáde, àwa ò gbé fọ́nrán jáde láti bà nǹkan kan lórúkọ jẹ́ o. Àwa ń gbé jáde láti jẹ́ kí ìjọba rí pé ah, wọ́n lè yàn kan, wọ́n mọ ẹni tó pa Bọ́lá Ìgè, ó ti pẹ́ lóòótọ́, ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣe iṣẹ́ yẹn. Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ di ọ̀rọ̀ politics. Ẹ jẹ́ ká mú ìdájọ́ yẹn jáde. Ẹ invite Ìbà Gani o. DSS, ẹ invite Ìbà Gani. Tẹ́ ẹ bá gbọ́ Yorùbá, voice note yẹn kan interpret ẹ̀ fún yín. Nigerian police, the honourable Nigerian police, ẹ invite Ìbà Gani Adams kan fún yín ní àwọn àṣírí tí wọ́n mọ̀. And you know his position, you know his position. Invite him over. Let him say all he knows about the issue of Bola Ige and those who are involved, no matter how long it has been, 23 years, yeah. Even gan ààrẹ kan ní United States of America, ọ̀pọ̀lọpọ̀ ọdún lẹ́yìn ni wọ́n ṣe ń rí àrísà àwọn tó pa tó lọ́wọ́ nínú ikú ẹ̀. Tupac, the same thing. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tó ti kú ni wọ́n ṣe ń rí àwọn kan tó lọ́wọ́ nípa ikú ẹ̀. But one thing ni wípé justice will prevail no matter how long. No matter how long, justice should always prevail. Let's uphold the pillars of justice, and the only way we can do that is when we hear people talk about some things like this, when they give us prompts into issues like this, let us act swiftly on it. Let us always act swiftly on it. Ọ̀rọ̀ Yorùbá nation là ń sọ. Tá a bá fẹ́ kógun járí, tá a fẹ́ fi ìfọ̀kànbalẹ̀ gbá ilẹ̀ Yorùbá, à ń láti fọ ilẹ̀ Yorùbá mọ́. Ọlọ́run ti ń tú àṣírí àwọn ẹni bí ẹni bí láàrin wa. Ọlọ́run ti ń tú àṣírí àwọn ẹni bí, so a ní láti fọ ilẹ̀ Yorùbá mọ́. Opportunity lélẹ́yìí o. Bàbá wa Ààrẹ Òpìtàn of Yorùbá land, Laji Abbas, ẹ kú iṣẹ́ takuntakun. Inú mi dùn pẹ̀lú ìpètẹ́pè yẹn wípé you give Iba Gani Adams and all his àwọn followers Tí wọ́n fẹ̀sùn kàn yín wípé ẹ jalè, ẹ fún wọn ní 7 days láti debunk ẹ. If not, rẹ́rẹ́ oorun. That's the way to go. Èmi tí mo wà ń bí bàbá ńlá bàbá ń kú, èèyàn kan ò lè parọ́ mọ́ mi kó fẹ́ borúkọ mi jẹ́ kí n má gbégbèsè, kí wọ́n á ní mo fà lọ́lọ́run lọ́wọ́. Irọ́ o. Ah, o mọ̀ọ́mọ̀ òdìdí parọ́ mọ́ mi tí mi ò ṣe. Ah, orúkọ rere sàn ju wúrà lọ ni. Orúkọ rere ó sàn ju wúrà lọ. Bó o bá lówó, tó bá lórúkọ gidi, ọjọ́ kan orúkọ gidi yẹn máa bí owó fún ẹ. So ẹ gbé ìgbésẹ̀ akíkanjú, kẹjẹ káwọn èèyàn tí wọ́n nífẹ̀ẹ́ yín kán lè mọ̀ wípé wọ́n parọ́ mọ́ yín ni o. Kò ń ṣe ẹ̀sùn kékeré náà fi kàn yín o. Ẹ má fojú kékeré wò ó. Wọ́n pa ẹ jẹ́ káwọn èèyàn gbé ìgbésẹ̀ láti jẹ́ kó hàn fáwọn èèyàn wípé wọ́n parọ́ mọ́ yín ni. If not, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa believe pé nígbà tó ti sọ̀rọ̀ pé wọ́n fi ẹ̀sùn apààyàn kàn yín, ẹ wàá ṣe nǹkan kan sí. Àwọn èèyàn máa sọ nínú ọkàn wọn, wọ́n kàn máa sọ pé bóyá òótọ́ ni, bóyá òótọ́ ni. So ẹ ní láti act accordingly so that àwọn èèyàn á lè mọ̀ wípé yes, ẹni yìí báyìí ló ṣe rí. À á lè mọ ẹni tá a fi joyè, à á lè mọ̀ wípé ah, ẹni tẹ́ ẹ gbóyè lé lọ́wọ́ kò nífẹ̀ẹ́ ọmọ Yorùbá. So ìyẹn gangan ló máa fún wa ní agbára láti mọ̀ wípé ṣẹ́ni téèyàn bá ń ja ogun láyé yìí, ẹ̀ tí ò bá tó bá ń jagun ta, tó sì jẹ́ wípé ara ogun tó ń jà ń ta yẹn, àwọn ará ilé kan ti gbàbọ̀dè fún, kò ní kò lè kò lè kò lè ní ọ̀nà àbáyọ ń ta o, kò lè ní victory o. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ wípé ẹ kàn fi Ìbà Gani lẹ̀ náà, kàn fọ̀rọ̀ yẹn lẹ̀, kàn jẹ́ ọ̀rọ̀ kékeré ni, kàn jẹ́ ká face the big issue. The bigger issue, yes, is the bigger issue. Àwọn Fúlàní herdsmen, àwọn tó ń pààyàn nílẹ̀ Yorùbá is the bigger issue, not only in Yorùbá land, everywhere in Nigeria. Ẹ wo Delta State nsìn, ẹ wo àwọn army tán pa ń bẹ̀ nílùú tó lọ́ba tó níjòyè, tó fi lè ń pa army. Army ló dẹ̀ àwọn aláàbò ta ní ọlọ́pàá, àwọn ń gbégboro, civil defence, army, àwọn sójà, kó tiẹ̀ tó kan mopo, kó tó kan army, àwọn máa dárúkọ mopo, àwọn military police. Now àwọn army gan tó jẹ́ pé àwọn gangan ní ètò ààbò wà lọ́wọ́ wọn, àwọn gan náà wọ́n ń pa ṣeré. Wọ́n pa major. Major wà nínú àwọn tán pa. Lieutenant colonel wà nínú àwọn tán pa. Captain wà nínú àwọn tán pa. Wọ́n pa 16 ní Nàìjíríà. Adẹ̀fìyàn kan jáwòdì ìjòyè àwòdì kò lè gbẹ́dìẹ. Àwọn tí ò ń jẹ́ kí ètò ààbò nílùú kó pegedé nìyẹn. Àwọn tó máa ń wà, tó máa ń gbàbọ̀dè gan nìyẹn. Àwọn tó máa ń gbàbọ̀dè nìyẹn. So tá bá dẹ̀ ti mọ̀ wọ́n, ká tó lọ jàjà ta, ẹ jẹ́ ká jàjà lé ẹ, torí bí kúlé ò pa ni, tòde ò lè pa yán o. Sórí téèyàn bá ti borí ogun ilé, sórí ogun ìta yẹn kékeré ni. Ogun tó bá máa jà ẹ́ níta, ó máa mú ti ara lé, ó máa mú ti family ẹ̀, ó máa collaborate pẹ̀lú àwọn tí ò nífẹ̀ẹ́ nínú family ẹ̀ ni. Ọ̀tá tó bá fẹ́ mú ẹ láti ta ẹ, kí ọ̀tá tó lè rí ẹ mú, ó máa collaborate pẹ̀lú ọ̀tá inú ilé ni kọ́tá tó lè rí ẹ mú. So ìyẹn ló dẹ̀ ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Kò sírú ìjà tẹ́fẹ́ lọ bá Fúlàní herdsmen jà ń sìn o, tí ẹ bá múra sí tilé, ó máa ní agbára. Then opportunity rèé láti fojú àṣebí hàn. Tó bá jẹ́ pé lóòótọ́ àti òdodo ní ohun tí Ìbà Gani sọ, this is the great opportunity láti fojú àṣebí hàn. Tó bá ní ẹ̀rí, ó tó kí wọ́n impeach Tinubu. Tí Ìbà Gani bá ní ẹ̀rí
Is enough. Ìbà Gani tó bá ní ẹ̀rí, àbí apààyàn ò lè jẹ́ president náà? Àbí nígbà tápààyàn bá jẹ́ president wa, àjẹpà arógo nìyẹn, àjẹpà arógo nìyẹn.
Túmọ̀ tí Ìbà Gani sọ fún wa nìyẹn wípé Tinubu ni bàbá àṣàlẹ̀ Sunday Igboho. Àwọn ọ̀rọ̀ yìí kò ṣe ń ní weight létí àwọn èèyàn Nàìjíríà náà. Àwọn kan tó ní kán má sọ mọ́ ẹ, ó ti sọ tipẹ́. Tó bá sọ tipẹ́ ńkọ́? Kò ní nítorí kó tó sọ. Àbí ìwọ sọ̀rọ̀sọ̀rọ̀, wọn kì í wọ̀n ẹ wípé rántí ẹni tó mọ̀ gbọ́. Ẹyin lóhùn tó bá ti bọ́lẹ̀ báyìí, tó bá ti fọ́, kò ṣe kó mọ́. Ṣùgbọ́n wọn ń yé gbọ́dọ̀. Bẹ́ẹ̀ náà ni a sọ fún bàbá Sunday Igboho náà pé kán máa yọ̀rọ̀ sọ. Ọbẹ̀ ò kì í mì ní kún àgbà. Torí ẹ̀ ní, torí nǹkan báyìí ni ẹ ti máa sọ̀rọ̀ sí sílẹ̀. Ẹ wá rò pé ẹ ó ti ta. Àìmọye ọ̀rọ̀, àìmọye ọ̀rọ̀. Ẹ worú ẹ Tani Ọlọ́run sìn, wàhálà Tani Ọlọ́run pẹ̀lú àwọn àfáà lọ́rin. Gbogbo fídíò tí Tani Ọlọ́run ti ṣe sẹ́yìn sìn, ẹ má rò pé gbogbo èèyàn ló ti rí o. Àwọn kan sì máa tún rí o, wọ́n sì wà lórí íńtánẹ́ẹ̀tì o. Àwọn blogger kan gan, wọ́n tún tún lò, wọ́n tún rí package ẹ̀. Àwọn blogger tí ò mọ̀ bí tọ́rọ̀ dé, yes, àwọn blogger tí ò mọ̀ bí tọ́rọ̀ dé. Bí ọ̀rọ̀ old video ṣe rí nìyẹn. Bó ṣe old sáwọn kan, ó ṣe news sáwọn kan ni. Ohun tó jẹ́ news sáwọn kan lọ́dún 3 sẹ́yìn, ó ṣe ń jẹ́ news sáwọn kan sìn ni. Ẹlòmíà gbé tọ́rọ̀ kan bá tún ṣẹlẹ̀, ẹ̀ máa wò ó sìn. Tí anything bá tún ṣẹlẹ̀, tó bá ní nǹkan kan tó tún fẹ́ ṣẹlẹ̀ pẹ̀lú Ta lọ́lọ́run, tàbí ó fẹ́ ní nǹkan kan ṣe, ẹ máa rí pé gbogbo àwọn tó ti ṣe sẹ́yìn yẹn, wọ́n máa rí package ẹ̀.
Tí nítorí ẹ wọ̀rọ̀ Saheed Shittu náà, gbogbo àwọn videos tó ti bú àwọn bàbá bàbá yẹn, àwọn tí ò mọ ibi tọ́rọ̀ dé ń sìn, wọ́n tún ṣẹ̀ lọ ń tú àwọn fídíò yẹn jáde, àwọn tó ń wá content. Bọ́rọ̀ ṣe rí ẹyin lóhun, pàápàá jùlọ tó wá ń sọ sórí íńtánẹ́ẹ̀tì. Íńtánẹ́ẹ̀tì ló burú jù, íńtánẹ́ẹ̀tì ló burú jù. Àrọ́mọdọ́mọ èèyàn máa gbọ́. Ẹ wo story tí ààrẹ òkúta ń sọ, táwọn kan sọ pé irọ́ ló ń pa, kò fìdí múlẹ̀, kò lẹ́rìí, kò ṣe. In the next 20 years, tá a bá máa tún story ọmọ Nàìjíríà sọ, story Yorùbá, ẹ máa rí wípé íńtánẹ́ẹ̀tì làwọn èèyàn máa make reference, torí àwọn èèyàn máa rí lórí ẹ̀ pé, ah, wọ́n lẹ́ni báyìí sọ báyìí. Imagine kan fẹ́ sọ story tó ní ṣe pẹ̀lú ààrẹ Ọ̀nà Kakanfò in the next 20 years or 30 years. Wọ́n kàn fẹ́ sọ story nípa ìjà Mọdákẹ́kẹ́ tó ní ṣe tí Sunday Igboho dẹ̀ kópa ń bẹ̀, orí íńtánẹ́ẹ̀tì náà ti máa rí ẹ̀rí. Kò sọ̀rọ̀ wípé agboolé kan ló ti ṣẹlẹ̀, ìwé àkọọ́lẹ̀ ẹ̀dà kò sákọọ́lẹ̀ nígbà yẹn. Bẹ́ẹ̀ àkọọ́lẹ̀ ti wà ń sìn. Ibi tó dẹ̀ burú sí jù náà ni wípé date àkọọ́lẹ̀, àwọn èèyàn kì í wò ó, wọn kì í wò ó. Bẹ́ẹ̀ bá lọ wo àwọn videos kan tó ti pẹ́pẹ́pẹ́pẹ́ lórí Facebook ń sìn, ọ̀pọ̀lọpọ̀ kì í wo ẹ̀ ní rí date ńbẹ̀, date ìgbà kan ṣe ẹ̀ ní rí ńbẹ̀. So ìyẹn ló ń fa confusion. Irú voice note tí àwọn èèyàn ṣe ń gbọ́ ń sìn tí ààrẹ Ọ̀nà Kakanfò ṣe nípa ẹ̀sùn tó fi kan Sunday Igboho àti ààrẹ Tinubu, wọ́n ní wọ́n ti ṣe kinní yẹn tipẹ́, wọ́n náà ti ṣe voice yẹn tipẹ́. That voice has been long, but àwọn èèyàn ṣe ń gbọ́ ni. So àwọn èèyàn wá rí wípé, ah, wọ́n wá lo opportunity yẹn wípé, ah, Ààrẹ Ọ̀nà Kakanfò sọ báyìí, ìjà dẹ̀ wà ńlẹ̀, ìjà sì wà ńlẹ̀. Ìyẹn gan ló jẹ́ káwọn èèyàn mọ̀ wípé Ààrẹ Ọ̀nà Kakanfò ó ní Sunday Igboho sínú, ó ní Sunday Igboho sínú, torí gbogbo interview tí wọ́n ń ṣe, wọ́n máa ń sọ bẹ́ẹ̀ ni pé, ah, àwọn nífẹ̀ẹ́ àwọn òṣèkí ní inú voice note yẹn làwọn èèyàn ti gbọ́ gbogbo àṣírí pé, ah, ó ní Sunday Igboho sínú. Ṣùgbọ́n kíjọba náà gbé ìgbésẹ̀ tó bá jẹ́ wípé lóòótọ́ làwọn justice. Nǹkan kékeré kọ́ ẹni tán ti pa ní 23 years ago, tó jẹ́ chief justice ní Nàìjíríà, tó jẹ́ pòun gan ni chief justice ní Nàìjíríà, tó dẹ̀ pa nípa Sahara. Èèyàn kan wá fún wa ní prompt wípé ẹ wá o, ẹni tó parí o, ẹni tó parí o. Ẹ tí ì rí àwọn oríṣiríṣi àwọn èèyàn tó ti mú sẹ́wọ̀n for 30 years, for 40 years ní Nàìjíríà, àmì ní ìlú òyìnbó, tó jẹ́ wípé nígbà tí òtítọ́ jáde, nígbà tí òtítọ́ jáde náà tó fi wọ́n lẹ̀. Míì ti darúgbó nígbà tó máa fi sílẹ̀ nú ẹ̀wọ̀n, tó dẹ̀ fún, tó dẹ̀ free ẹ̀ wípé kò mọwọ́ kò mẹsẹ̀ nú ẹ̀sùn tó fi kàn ó dẹ̀ ti ó ti ń ṣẹ̀wọ̀n 40 years ago. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà wà nú ẹ̀wọ̀n. Ẹ gbọ́ nínú ọ̀rọ̀ tí Ìbà Gani sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń jẹ́, wọ́n ń jẹ́ ẹjọ́ tó yẹ kí Sunday Igboho máa jẹ́, wọ́n ń jẹ́ irú àwọn orí yẹn ń sìn. Tẹ́ bá tọ́lọ́run bá fẹ́ tú wọn sílẹ̀, ó dìgbà tí ẹ bá yẹ ọ̀rọ̀ tí Ìbà Gani sọ, tẹ́ bá yẹ̀ wò wípé ṣé lóòótọ́ ni. Tó bá dẹ̀ jó òótọ́, gbogbo ẹni tí ò mọwọ́ tí ò mẹsẹ̀ tó ń jìyà ìmọ̀dí, wọ́n dẹ̀ tú sílẹ̀. Kò dẹ̀ sí prison tẹ́ dé ní gbogbo àgbáyé, kì í ṣe àwọn tó jìyà ìta, àwọn tó ṣẹ̀ nìkan náà ń kó sí prison. Àwọn tí ò mọwọ́ tí ò mẹsẹ̀ tí ò mọ̀dí ọ̀rọ̀, tó jẹ́ pé wọ́n kàn ń jìyà ni, wọ́n pọ̀ ní prison gan ju àwọn tó jẹ́ pé àwọn náà dáràn lọ. Ṣùgbọ́n téèyàn kan bá jáde tó dẹ̀ jẹ́ wípé tá a bá wo status ẹ̀, ṣé ẹlòmíì lè jáde nísìnyí kó sọ̀rọ̀? Ordinary person lè jáde, wọ́n á fojú fò pé, "Ah, ah, ah, eléyìí ó kàn jánu ni, eléyìí ó ń wá attention ni." Bẹ́ẹ̀ Ìbà Gani, Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ̀ Yorùbá, ẹ mọ̀ túmọ̀ ẹ ni. Ó kàn dàbí kí olórí ogun kan jáde ńsìn ní àwọn Nigerian Army kó sọ wípé òun mọ ọ̀gá Boko Haram, pé òun mọ ọ̀gá Boko Haram, àbó òun mọ àwọn tó ẹ̀yàn, àwọn tó pa àwọn army, 16 armies tán pa ní Delta State ní ìjẹta àbíjẹrin, pé òun mọ ẹni tó pa wọ́n. Kí ìjọba wa sọ pé ọ̀gá lógun sí ni, kí ìjọba wa sọ pé ẹ ó kàn ń jánu ni, ó ń wá kinní ni. Ṣé mo wípé ó yẹ ká ranjú mọ́ irú ìjọba yẹn náà wípé ìjò lọ́wọ́ nú, pé ìjò lọ́wọ́ nú. So tí Ààrẹ Ọ̀nà Kakanfò bá ń jáde tó bá sọ wípé òun mọ ẹni tó pa èèyàn kan, tẹni tán dẹ̀ pa yẹn tó jẹ́ pé òun gan ló ń ṣe, ló jókòó sórí àga ìdájọ́ ńgbà kan rí lórí orílẹ̀-èdè Nàìjíríà, tán dẹ̀ pa tú ẹ́, tá a sì rí ìdájọ́ fún after 23 years, téèyàn kan wá jáde tó lóun mọ ẹni tó ṣiṣẹ́ yẹn, ó yẹ kí ìjọba gbé ìgbésẹ̀ o. Ìjọba Tinubu, wọ́n fẹ̀sùn kàn yín o, wọ́n lẹ́yìn ni bàbá àṣàlẹ̀ Sunday Igboho. Ẹ gbàgbé wípé wọ́n ti sọ lọ́dún mélòó kan sẹ́yìn, wọ́n lẹ́yìn ni bàbá àṣàlẹ̀ Sunday Igboho. Wọ́n lẹ́ láwọn boys tẹ́ ń lò, wọ́n ní Sunday Igboho náà láwọn boys tiẹ̀, wọ́n lẹ́ wá merge àwọn méjèèjì pọ̀, ẹ incorporate, ẹ ṣe business merger, ẹ ṣe business merger. Àwa máa tẹnu mọ́ o, kì í ṣe torí pé a fẹ́ kí nǹkan kan ṣe ẹnìkankan, ṣùgbọ́n kí nǹkan má bàa ṣèyàn náà. Àwọn tó ti ṣe ó ti tó, ká lè rí ìdájọ́ ní Nàìjíríà.
Káwọn orílẹ̀-èdè yòókù kán tiẹ̀ máa fojú gidi wò wá. Imagine kó dọ̀là ń sè káwọn iléèwé ìròyìn, oníwèé ìròyìn bẹ̀rẹ̀ sí ní gbé pé wọ́n ti mú ẹni tó pa Bọ́lá Ìgè gangan. Ẹ máa rí pé àwọn orílẹ̀-èdè ojú tó fi ń wò wá máa yàtọ̀, ó máa yàtọ̀. So àwọn nǹkan tá a kì í kà sí, à ń láti máa kà sí o. Sunday Igboho, bàbá wa, Ọlọ́run á fún yín ní Yorùbá Nation jẹ́ o. Ẹ ní kú sọ́nà bí ọkọ̀ ilé ìfihàn, ṣùgbọ́n eléyìí ẹ̀sùn tó fi kàn yín, ẹ̀sùn ńlá, ẹ̀sùn ńlá ni o. Ẹ bá lọ́wọ́ nú ẹ̀ lóòótọ́ nìkan lẹ́nu mọ́ sọ̀rọ̀, ṣùgbọ́n tẹ́ bá ti lọ́wọ́ nú ẹ̀, à gbogbo energy yín ní kẹ́ fi sọ̀rọ̀ o, gbogbo energy yín ní kẹ́ fi sọ̀rọ̀ o. Àti wípé Ìbà Gani tó sọ̀rọ̀, tí n tó bá sọ, tó bá ti dá wọn lójú, tó dẹ̀ ní ẹ̀rí ẹ̀, kò ní ìdí káwọn èèyàn máa sọ pé wọ́n fẹ́ fi voice note yẹn, wọ́n fẹ́ fi fà wọ́n wálẹ̀. Kò sẹ́ni tó fẹ́ fi voice note kankan fà wọ́n wálẹ̀. Ṣé wọ́n fagídí tu ti ọ̀rọ̀ bọ ẹnu wọn ni? Ìbà Gani ò lè sọ̀rọ̀ kán láwọn ò sọ̀rọ̀ mọ́, ò lè kó ọ̀rọ̀ ẹ̀ jẹ́, kò dẹ̀ lè sọ pé òun ń ṣe mistake nínú tó ń sọ. Ìbà Gani ò mọtí náà láà sọ pé ọtí ló ń pa wọ́n. Yes, gbogbo ẹ̀yin tẹ́ ń sọ dìjà àgbòrò, eléyìí ń sọ̀rọ̀ jà àgbòrò, gbogbo ẹ̀yin ẹ tẹ́ ń tẹ̀lé Ìbà Gani, ẹ sọ fún wọn wípé kán lọ sọ́dọ̀ ìjọba, kán kó gbogbo ẹ̀rí lọ síbẹ̀. Tẹ́ bá ti mọ̀ wípé Sunday Igboho lọ́wọ́ ń bẹ̀ lóòótọ́, àǹfààní rẹ̀ láti mú, àǹfààní rẹ̀ láti kúkú mú Sunday Igboho. Gbẹ̀lá tó máa mọ̀ wípé ah, ẹ nífẹ̀ẹ́ Yorùbá, iṣẹ́ gidigidi lẹ́ ń ṣe o. Àǹfààní yín rèé o, kẹ́ ẹ jáde. Tẹ́ bá ti mọ̀ pé ní ẹ̀rí lọ́wọ́, ẹ lọ sọ́dọ̀ ìjọba, àti ti Tinubu àti ti Sunday Igboho tẹ́ ẹ sọ, àtàwọn kan ẹ dárúkọ èèyàn kan náà tẹ́ ní wọ́n sign lẹ́tà kan pé kan lọ pa yín. Àbí báwo lẹ́yìn náà ṣe máa gbọ́ pọ́n fẹ́ pa yín tẹ́ ẹ̀ ní gbègbèsẹ̀, kẹ́ ẹ lóògùn jù bẹ́ẹ̀ lọ? Bẹ́ẹ̀ bá tiẹ̀ lóògùn, ṣé gbogbo àwọn èèyàn ló lóògùn ni? Nígbà tó máa ń dẹ́rù kú ba olórí ogun, àwọn tí olórí ogun wá ń sọ nígboro ńkọ́? Tá bá tiẹ̀ sọ pé wọn ò ní rẹ́yìn mú, ẹ láfẹ́ rí ẹni gbogbo ẹ̀, orí ọ̀fẹ́ lélẹ́yìí fún yín. Yes, láti kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ tẹ́ ti ń retí, tẹ́ ti ń wọ́nà láti kó sí Sunday Igboho lọ́wọ́ tẹ́lẹ̀, orí ọ̀fẹ́ rèé fún yín láti kó sí lọ́wọ́ o. Ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ ní ẹ̀rí wípé apààyàn ní Sunday Igboho. Ẹ gbọ́dọ̀ ní ẹ̀rí ẹ̀sùn tẹ́ fi kan Sunday Igboho àti bàbá àṣàlẹ̀ rẹ̀ tẹ́ pè ń bàbá àṣàlẹ̀ rẹ̀ yẹn, ààrẹ Tinubu. Kíní yóò lè, kò yẹ ká máa gbà bí ẹni gbàgbá ọtí. Kò le rárá, kò yẹ ká máa gbà bí ẹni gbàgbá ọtí. It's a simple thing. Ó jẹ́ kí ó jẹ́ ó mú easy fún wa láti mọ ta làwọn tó ń ṣiṣẹ́ ibi láàrin wa ni. Iṣẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò láàrẹ Ọ̀nà Kakanfò dẹ̀ ń ṣe yẹn gẹ́gẹ́ bí oyè tí wọ́n fi wọ́n jẹ. Olórí ogun kò gbọ́dọ̀ kányìn ogun, jagunjagun ló ń bọ̀. So wọ́n ní advantage secret lọ́wọ́ wọ́n láwọn èèyàn tó máa ń fáwọn àwọn ní secret. So kí ni ìyẹn? Má jẹ́ ká gbàgbé ẹni gbàgbé ọtí. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbé sí Sunday Igboho lẹ́yìn, ẹ̀yin tẹ́ ń gbé sí Ìbà Gani lẹ́yìn, ẹ má jẹ́ ká fi ṣe competition, ẹ má jẹ́ ká fi ṣe challenge. Ẹ jẹ́ ká advice wọn wípé Ìbà Gani, gbogbo ẹ̀rí tẹ́ ní lọ́wọ́, ẹ kó jáde. Iṣẹ́ yín lẹ̀ ń ṣe gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò, gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò, iṣẹ́ yín lẹ̀ ń ṣe pé ẹ̀mẹ́ tó pa ilé, ẹ̀mẹ́ tó ń ṣiṣẹ́ ibi láàrin ìlú. Iṣẹ́ tá a rán yín gangan nìyẹn, ipò tá a fi yín sí nìyẹn. So gbogbo àwọn èèyàn tó ń bú yín lórí ọ̀rọ̀ yìí, àti wọn lẹ́nu ọ̀rọ̀ until gbà tí tẹ́yìn náà tó bá jẹ́ pé ọ̀rọ̀ yín bóyá ó tà sí, bó jẹ́ pé rọ́lẹ̀ yín náà ń pa, tí ìbá ti ṣe rọ́lẹ̀ ń pa, ẹ kó ẹ̀rí jáde. A fẹ́ kí Nàìjíríà dáa, a fẹ́ ká máa mú àwọn ọ̀daràn. Opportunity dẹ̀dẹ̀rẹ̀, ẹ̀yin lẹ ti sọ̀rọ̀ pé ẹ mọ iṣẹ́ ọwọ́ àwọn ará bíi àwọn ládẹ̀ gbé àsíá ọmọ Yorùbá lé lọ́wọ́. Tó bá dá yín lójú, tó bá dá yín lójú wípé lóòótọ́ ni ẹ̀sùn tẹ́ fi kan Sunday Igboho àti Bọ́lá Ahmed Tinubu, ẹ kó ẹ̀rí jáde. Pápá jùlọ ẹ̀rí wípé Tinubu ni wọ́n rán yàn pé wọ́n sign pé kán lọ pa yín. Ẹ̀sùn yẹn náà pé wọ́n sign pé kán lọ pa ẹ̀yin náà. Tẹ́ ẹ bá ní ẹ̀rí, ẹni kan wà lọ́wọ́ yín, ẹni lẹ́tà kan wà lọ́wọ́ yín, ẹ kó ẹ̀rí jáde. Àbí gbogbo documents tó bá wà lọ́wọ́ yín in respect of this, as regard all this, ẹ jáde ká lè fi mọ ojú aṣebi nílẹ̀ Yorùbá. Ẹ̀ẹ̀kan lè jáde kẹ́ máa ní èèyàn kan ṣe báyìí, èèyàn kan ṣe báyìí. Àwọn èèyàn wọn lè ń parọ́ ni, wọ́n lè ń parọ́ ni. Torí ẹ̀ ẹ̀yẹ wọ̀rọ̀ ti kinní sìn, wọ́n ní kó lọ ṣe DNA, kò ṣe DNA, ta náà yẹlé lórí ó náà fẹ̀sùn kan. So bàbá Sunday, ọ̀rọ̀ yín fẹ́ dàbí ọ̀rọ̀ ìyàwó Mohbad ni o. Ọ̀rọ̀ yín ó ti fẹ́ máa jọ ọ̀rọ̀ ìyàwó Mohbad ní sìn. Wọ́n fẹ̀sùn kàn yín pé pààyàn kan, wọ́n wá ní ẹ̀yin náà wá ní ẹ pé ẹni yẹn ń parọ́ mọ́ yín ni. Ṣé Wùmí lè sọ bẹ́ẹ̀ fáwọn ọmọ Nàìjíríà kan dá lóhùn? Wọ́n ní kó lọ ṣe DNA, kò ṣe. Wọ́n ní àwọn ọmọ Nàìjíríà tó kọjú sẹ́yìn gan sìn pé ẹ lọ prove ẹ̀ pé ẹ mọ̀ sí. Wọ́n kọjú sí yín, àwọn èèyàn tó dẹ̀ yìn yín, Tó ń ṣe ránkà dédé ń sìn nínú ọkàn wọn, ọkàn mà ní agbára. Nínú ọkàn wọn, wọ́n ń yẹ̀ wò, wọ́n sì ń yẹ̀ wò pé, ah, ṣé lóòótọ́ ni? Bí ọ̀rọ̀ ẹ̀sùn tó dẹ̀ fi kàn yín, bó ṣe ń lọ, bó ṣe ń lọ fà, bó ṣe ń lọ gan ni ó ló ń dá awuyewuye sílẹ̀ o, ló ń borúkọ yín jẹ́ o. Ó dìgbà tẹ́ bá wẹ̀ra yín mọ́ o. Ọ̀rọ̀ ẹ̀sùn nìyẹn o. Ṣẹ́rí ẹni tó bá fi ẹ̀sùn kàn, láàrin ẹ̀sùn àtẹni tó ṣe kinní yẹn, thin wall ló wà láàrin ẹni tó fẹ̀sùn kàn àti ẹni tó ṣe kinní yẹn gangan. Ó dìgbà tó bá mú ẹni tó ṣe kinní yẹn, tó ń rójú ẹni tó ṣe bí, kí ẹni tó fẹ̀sùn kàn kó tó lè wẹ́ mọ́, kó tó lè wẹ́ mọ́. Bíyàwó àtọkọ bá wà nù ilé, bíyàwó bá kú, ọkọ ẹ gbọ́ tí ọmọ senator tó ṣẹlẹ̀ ní tán pa ọmọ ẹ̀. Obìnrin lọmọ senator yẹn, wọ́n pa ọmọ ẹ̀ sínú ilé, ọkọ dẹ̀ ti lọ síbi iṣẹ́. But the first person tí wọ́n kọ́kọ́ arrest, ọkọ ni. Wọ́n lọ mú arrest ọkọ yẹn ní ibi iṣẹ́ tó ọkọ tí ó mọ̀ nǹkan, ọkọ tó jẹ́ pé nígbà tó gbọ́rọ̀ yẹn gan, ó bá ní ìjayà pé ẹ́ ìyàwó tó ń sì fi sílẹ̀ ńlé. Pé ìyàwó tó ń fi sílẹ̀ ńlé. So news pé ìyàwó ẹ̀ ti kú yẹn gan, ó bá alábàádì. Then the second pé wọ́n tún wá kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ bòun lọ́wọ́. Ẹ bá mi tẹ love and like. Ẹ ṣe. Wọ́n tún wá kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lọ́wọ́ wípé òun ló pa, wọ́n tún fẹ̀sùn kàn án wípé ó mọ̀ ń pa kú ìyàwó ẹ̀, kó wá lọ jẹ́jọ́, until ìgbà tí wọ́n tó rí wípé òun kọ́ ló pa, pé former boyfriend ìyàwó yẹn ló ṣekú pa. Wọ́n ti gba ẹná tó fi bọ̀bọ́ yẹn lẹ̀, ló ṣẹ̀ wá ráyè wá kúkú mọ́ọ̀nù ìyàwó ẹ̀. So bọ́rọ̀ yẹn ṣe rí nìyẹn o, bàbá Sunday Igboho. Bọ́rọ̀ yẹn ṣe rí nìyẹn o. You need to prove yourself worthy lójú gbogbo aráyé. It's a great opportunity. Ó yẹ kẹ́ ẹ embrace ẹ̀ kíákíá ni. It's a great opportunity. In fact, ẹ bá lè prove ẹ̀, people will love you more. Àwọn èèyàn dẹ̀ máa, wọ́n máa rí ojú àṣebi, wọ́n máa mọ̀ wípé ẹni yìí òpùrọ́ ni. Torí òpùrọ́ náà pọ̀ Nàìjíríà o. Wọ́n kàn déédéé máa kú kírọ́, wọ́n máa gbé omi irọ́ kaná, wọ́n dẹ̀ máa dá ọkà dá àmọ̀là pẹ̀lú omi irọ́ yẹn fún àwọn èèyàn láti jẹ. Ẹ̀dẹ̀ mọ̀ pé àwọn ọmọ Nàìjíríà náà, sentiment ti pọ̀ jù, sentiment ti pọ̀ jù. Àwọn kan wọ́n ti ń jà báyìí, ó ti dọ̀rọ̀ ọjà. Ẹ rí èèyàn tó gbé voice note jáde, tẹ̀dẹ̀ mọ̀ pé òun ló sọ̀rọ̀, tó dẹ̀ ní ẹni báyìí ló rán ẹni báyìí kán lọ pa ẹni báyìí nígbà báyìí ní ibi báyìí, àti wípé òun àtẹni báyìí náà jọ ṣiṣẹ́ yẹn. Ẹni tó dẹ̀ dárúkọ yẹn, wọ́n ti mú òun sẹ́wọ̀n tipẹ́. Ìyẹn kí lorúkọ ẹ̀? Àti máa rántí orúkọ ẹ̀ ń tán ló pa Bọ́lá Ìgè ńgbà yẹn. Wọ́n ti mú òun sẹ́wọ̀n tipẹ́. Èèyàn kan wá jáde tó ní òun ní ẹni yẹn nìkan kọ́ ló pa o, òun àtẹni tí agbójúlé yìí tá à ń pè ní Yorùbá Nation kìíní ìwà yìí ló pa á. Yorùbá, ẹ wá ń wòran, ẹ wá ń jà. Kò sọ̀rọ̀ ọjà ń bẹ́ẹ̀. Ẹni tó sọ bẹ́ẹ̀ kó kó ẹ̀rí jáde, kó ní ìṣó lọ́dọ̀ ìjọba. Bí òun tó ń ṣe àwọn ìjọba wa náà tó máa ń wo àwọn nǹkan báyìí ràn. Tó bá dẹ̀ ti pààyàn báyìí, ìjọba ló máa kọ́kọ́ bá wọn kẹ́dùn. Àwọn náà máa send message, comfort message. Ṣùgbọ́n ńgbà tí ẹ mọ́ bá náà rí èèyàn kan, ẹni tó pààyàn rèé báyìí náà ṣe rìnrìn yẹn, ìjọba ò ní gbègbèsẹ̀, wọn ò ní gbègbèsẹ̀. Pàápàá jùlọ kí ọjọ́ ti wá gorí ẹ̀, kí time díẹ̀ ti lọ lórí ẹ̀, ìjọba ò ní gbègbèsẹ̀. Ó ti lọ, ó ti lọ nìyẹn. Ìdí tí ìlú òyìnbó ṣe yàtọ̀ nìyẹn. Bó ṣogún ọdún, ìyẹn 20 ọdún máa ń jòyàn lọ́wọ́ nílùú òyìnbó. Kó máa rìn káàkiri. Ẹwẹ́ ń tán ló ṣekú pa Tupac. Ṣé bọ́n ti mú ń sìn? After many years, wọ́n ti mú. So bàbá wa Gani Adams, wọ́n fẹ́ ràn wá lọ́wọ́ ni o. Ẹ jẹ́ káwa náà ká invite wọn. Ìjọba, DSS, iléeṣẹ́ ọlọ́pàá, Gani Adams fẹ́ ràn yín lọ́wọ́ ni o. Ẹ̀yin náà lẹ ní police are the friends of the society, police is your friend. Bẹ́ẹ̀ ṣe máa ń sọ nìyẹn. Now it's time to do the needful. Gani Adams, the Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land, is in the position now, is telling you that he has some facts as to the demise of the former Chief Justice of Nigeria, Bola Ige. So you people should give him audience. You should invite him honorably. I mean, honorably. You should invite him over and let him give you all the exhibits he has, all the witness tó wà níkàáwọ́ wọn to help us get justice. Bàbá Sunday Igboho, ẹ jẹ́ jáde síta, ẹ má fojú fo kíní yìí o.
Eléyìí ò ń ṣètì ọ̀gẹ̀dẹ̀. Wọ́n parọ́ pé wọ́n fẹ̀sùn kàn yín pé kínní ẹ̀sùn ni. Ẹni bá fẹ̀sùn kàn, ó súnmọ́ kínní. Ìgbà tó yẹ pé ẹ̀yin nìkan kọ́ lẹ wà nílé ayé, ó ṣe jẹ́ ẹ̀yin náà fẹ̀sùn kàn. Báwọn yẹn ṣe ń ronú ni mo ṣe ń sọ fún yín yẹn. Àwọn kan máa rò bẹ́ẹ̀ pé ó ṣe jẹ́ ẹ̀yin náà fẹ̀sùn kàn, àwọn tí Ìbà Gani ń bá jà pọ̀, ó ṣe jẹ́ ẹ̀yin náà wá fẹ̀sùn eléyìí kàn náà, fẹ̀sùn tọ̀hún kan ẹlòmíì. Ṣùgbọ́n ẹ̀yin tí Ìbà Gani fẹ̀sùn kàn àtàwọn èèyàn Ìbà Gani, ẹ jáde síta kẹ́ prove wọn wrong. Ìyẹn la máa fi mọ irú èèyàn tí Ìbà Gani jẹ́ gangan. Tàbá dẹ̀ tí wàá mọ̀ bẹ́ẹ̀, ẹ́ẹ̀ á ti mọ̀ tá wa nìyẹn. Ṣùgbọ́n láàrin àwọn méjì, ìkan nínú wọn jọ́ta wa o, àti Ìbà Gani o àti Sunday Igboho, láàrin àwọn méjèèjì, ìkan nínú wọn ọ̀tá Yorùbá ni o. Ṣùgbọ́n àwa rí Sunday Igboho gẹ́gẹ́ bí ọ̀rẹ́ Yorùbá tó gbé àsíá ọmọ Yorùbá, tó gbé àsíá Yorùbá Nation lọ́wọ́. Ọ̀nà kan tí wọ́n dẹ̀ fi lè dúró wípé yes, ọmọ Yorùbá gidi làwọn jẹ́, iṣẹ́ táwọn gbà, iṣẹ́ àti dáàbò bọ́ ọmọ Yorùbá, láti túnlẹ̀ Yorùbá ṣe ni nìkan jáde kán jẹ́ ká rí ojú àṣebi lórí ọ̀rọ̀ yìí. Ilé ẹjọ́ ló dẹ̀ máa fẹnu sí, kán kó ẹ̀rí wọn jáde. Ìbà Gani, bàbá Sunday Igboho, tèmi fẹ́ kẹ́ ṣe ni pé ẹ fún wọn ní 3 days, àbí 3 days gan ti pọ̀ jù, ẹ fún wọn ní 24 hours. Ìbà Gani tó sọ̀rọ̀ yẹn, ẹ fún wọn ní 24 hours. Ẹ ti ṣe press release through Koiki Media, but that is not enough. Ẹ fún Ìbà Gani ní àníkẹ́ lọ yọ blow ti Ìbà Gani, àníkẹ́ bú wọn. Àwọn tó ń gbèjà yín gan àti pọ̀jù. Mo wà lára àwọn tó ń gbèjà yín, torí ìjà yín kọ́ ni mo sì ń gbè, torí ilẹ̀ Yorùbá ni, torí pé ẹ̀yin lẹ gbé àsíá ilẹ̀ Yorùbá. Ẹ̀yin la rí lọ́jọ́ tó gun pé kólẹ̀ Yorùbá, ẹ̀yin la rí o. Nítorí ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ṣe nífẹ̀ẹ́ yín o. Tá a bá wá ń gbọ́ oríṣiríṣi ń pa yín, tẹ́yìn náà wá ní irọ́ o, àní kẹ́ẹ̀rì yọ blow tí wọn. In fact, àìmọye ìjà tẹ́ ẹ̀ràn wa ká bá yín jà gan là ń bá yín jà. Ọ̀pọ̀lọpọ̀ bloggers jáde síta táwọn arábí dẹ̀ ní ẹ̀ràn wa ń sẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wa àmọ́ yín náà, àmọ́ yín. Ìfẹ́ tá a ní sí yín ní ìfẹ́ Yorùbá, Yorùbá kíní tẹ́ gbé dání. Ọ̀pọ̀lọpọ̀ sítórì là ń gbọ́n pa yín. Ẹ ṣe fàyàwọ́, ẹ ṣe léyìí, ẹ bá Ládọjà ṣe kinní kan, ẹ bá gbogbo yẹn, ò kàn wá, kò kàn wá rárá rárá. Ìfẹ́ tá a ní sí yín tá a fẹ́ gbọ́ gangan ni wípé ta lala kíkanjú tó gbé àsíá Yorùbá Nation lọ́wọ́ tí a rí lọ́jọ́ tó gún lé, tó náà sì fà tó fi àyà tó fi àyà tí ọ̀tá àbọ̀n. Ṣùgbọ́n ẹ̀yin la rí, ẹ̀yin la sì ń tẹ̀lé. Bàbá Sunday Igboho, inú mi á dùn tẹ́ bá lè jáde o, kí Sunday Igboho fún Gani Adams ní 24 hours láti sọ̀wọ́tọ́, láti retrieve ọ, láti mú ẹ̀rí jáde. Kẹ̀dẹ̀ kọ lẹ́tà sí ẹ address Tinubu, ẹ address ẹ sí Tinubu, ẹ address ẹ sí ẹ orúkọ, gbogbo orúkọ tán dá tán náà ń bá Tinubu ṣiṣẹ́. Ẹ address ẹ sí House of Assembly tó bá ṣe ṣe, ẹ address ẹ sí DSS, ẹ address ẹ sí the Nigerian Police, ẹ address ẹ sí Nigeria Army. Àwọn ẹ tiẹ̀ ń grief lọ́wọ́. Tó bá ṣe ṣe bẹ́ẹ̀, ṣe máa rí justice lélẹ́yìí o. Ọ̀rọ̀ yẹn tóbi ju kẹ́ ẹ fojú fo lọ o. Àwa máa bá wọn pọ́nnu mọ́. Àfẹ́ mọ time tí wọ́n sọ ọ̀rọ̀ yẹn, máa bá wọn pọ́nnu mọ́. Please, ẹ máa bá mi tẹ love and like, love, love, love. Ẹ fún mi love. Ọ̀rọ̀ Yorùbá Nation là ń sọ bí báyìí. So etí ọba lé, etí ọba lóko, yẹn là ní ká mú wá fún yín o. Bàbá Sunday Igboho, gbogbo eléyìí tá a bá sọ tí ò dùn wọn yín nú, Yorùbá náà ló bọ̀ wọ́n ní tí ọmọ ìyá méjì bá wọlé tí wọ́n rẹ́rìn jáde, wọ́n ti parọ́ fúnra wọn. Ṣùgbọ́n tán bá lejú kókókókó mọ́ra wọn pé wọ́n ti bára wọn sòótọ́ ọ̀rọ̀, ẹ jọ̀ọ́, gbogbo pọ̀tọ̀pọ̀tọ̀ tànà ní pàpà, ibi tó bá ti tàbá yín, ẹ fi sọ̀sùn kẹ́ fi para kẹ́ bá a túnbẹ̀ ṣe o. Kò ní jù báyìí lọ lórí ètò lẹ́yìn. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi join, God bless you. Gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ Yorùbá, ẹ manage ẹ bẹ́ẹ̀. We're talking about Yorùbá Nation and we have to talk, I mean, to speak to ourselves in our own language. Ẹ má bínú. Some other time, if there's any other programs, we'll speak in English, but for today the topic is paramount to Yoruba Nation and we have to engage ourselves in our language, in our mother tongue. God bless you for joining. Thanks for your time. Some other time, I hope we'll have a good time like this together again.